Ẹ ṣé o bàbá, ẹ ṣé o bàbá, àwa dúpẹ́ bàbá. Ní orúkọ Jésù, ní orúkọ ńlá Jésù, ayérayé Ọlọ́run òtítọ́, ayérayé Ọlọ́run ìyanu, a gbé yín ga nítorí pé ẹ̀yin ni Ọlọ́run. A dúpẹ́ fún gbogbo oore tẹ́ ẹ̀ ń ṣe fún wa nínú ilé yìí. Mo dúpẹ́ lórí ẹ̀gbọ́n mi Ọlásùnbọ̀. Mo dúpẹ́ fún ìwàláyé wa. Mo dúpẹ́ fún èmi fúnra mi. Mo dúpẹ́ fún gbogbo àwọn tó ń bá wa ṣiṣẹ́. Mo dúpẹ́ Olúwa ó ṣé tó dáàbò bò wá. Olè ara, olè ẹ̀mí ò jẹ́ kó jà wá. Olúwa ẹ gbọpẹ́ wa. Ọlọ́run ẹ̀mí mímọ́ a gbé ọ̀gá. Olúwa ẹ gbà ìyìn wa. A dúpẹ́ fún ààbò. Olúwa ó ṣé o. A yìn ọ́ lógo. Bí a ṣe máa máa jáde lónìí, Olúwa máa bá wa lọ. Ààbò rẹ tó dájú, Olúwa dáàbò wa. Ibi má jẹ́ kó bá wa. Ní orúkọ Jésù ni mo gbàdúrà. Àmín. Thank you, Jesus. Ah ah. Kí ni gbogbo eléyìí báyìí? Ẹ wo mo onílé ọ̀nà náà. Ibi tó ń sùn mọ́jú leléyìí báyìí. Sister mi, sister mi, ẹ dìde. Dípọ̀! Àbí kí lorúkọ eléyìí jẹ́? Ah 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 ah. Kí ni gbogbo eléyìí báyìí? Sister mi, sister mi, ẹ dìde ńlẹ̀ jèrè.
No dey.
Ah, ó ṣàánú.
No dey tó pariwo.
Kí ni gbogbo eléyìí? Ẹ dìde. Ah, ibi tó sùn sí leléyìí náà, ẹ dìde.
Children ti mọ̀
Ilẹ̀ tí mú yẹ́wúyẹ́, ẹ dìde.
No, baby boy, no, baby.
Ta ni baby boy?
It's morning, morning. Go and go home, go home, go home, morning.
Ṣé? Ó yá, ẹ dìde.
Ilẹ̀ ti mọ́ ni.
Aago 10 ló lù yìí. Aago 10 ti lù. It's already 10 a.m. Àwọn ẹgbẹ́ ẹ̀ tán jọ́kùnrin gidi wọ́n ti bọ́ síta, wọ́n ti ń ṣiṣẹ́. Ẹ́ gbà tó kúkú níṣẹ́ kò jọ mí lójú fún ẹ náà. Àwọn ọkùnrin gidi ti bọ́ síta, wọ́n ti ń ṣiṣẹ́, wọ́n ti kó gbogbo àlùbáríkà tó wà nígboro. Ẹ́ ìwọ sì sùn sílé onílé. Ṣé ní tó bá níṣẹ́ ó máa sùn mọ́jú sílé onílé lálẹ́ Sunday tó máa kó òun lọ síbi iṣẹ́ láàárọ̀ Monday? Ẹ́ wọ́n máa gbé ẹ̀gbọ́n mi ẹ lọ máa mutí òṣì káàkiri. Má jẹ́ kí n rẹ́sẹ̀ ń bí báyìí mọ́ o. Nonsense. Sis, oya oya oya. Stand up, stand up, stand up. Get up. Òṣìṣẹ́ ta máa ra yọ. Tí bá ti rẹ́sẹ̀ ń bí báyìí, wàá rí nǹkan tí màá fojú ẹ̀ rí. Yẹ ẹgbẹ́ sí, ẹgbẹ́ sí. Can you imagine? Easy, easy, easy. Okay.
Bàbá Fẹ̀sọ̀,
Ká ilẹ̀ tí mọ́ o, kò ní yẹ o. Ilẹ̀ tí mọ́ o, kò ní yẹ o.
kò ní yẹ ìyàwó yín lé.
Ẹ èwo nu wọn?
Èyí tẹ́ ń fẹ́ àti gbogbo ibi tó kù tí wọ́n wà kò ní yẹ gbogbo wọn papọ̀.
Ah, ó ti yé mi. Ojúmọ́ re ni o, ojúmọ́ re ni. Ilẹ̀ tó mọ́ mi lónìí o, ojúmọ́ re ni. Ọ̀nà sí ọ̀nà làbáràká, ojúmọ́ re ni.
Bàbá Fẹ̀sọ̀, bàbá Fẹ̀sọ̀, ṣe fẹ́ gbọ́?
Yẹ́lẹ̀ tí mọ́ ni.
Ojúmọ́ ibi ló mọ yín lẹ́nu.
Kí ló fa èpè tí o kàn ń ṣẹ́ ṣẹ́ ṣẹ́?
Ẹ jọ, kí ló dé tí mi ò ní wọ̀nyí lépè? Ṣé gbogbo ìwà orí burúkú tẹ̀ ń wù yìí, ṣé kò tọ́ kéèyàn máa ṣépè fún yín ni?
Ẹ̀sán tí mo ṣe.
Ẹ wo bẹ́ẹ̀ ṣe mú ọtí bí olórí burúkú kalẹ̀. Káàtì ẹ̀ sọ pé ìyẹn òpònú dípọ̀ tó wà nulẹ̀ tó mọtí kiri pẹ̀lú madam, ìyẹn ò ní làákàyè. Tóun àti madam tó jọ mọtí yóò sínú sítúrúmù bẹ́ẹ̀ yẹn tó ń ṣe bálabàlà, tó ń lọ́ mọ́ra wọn, tó ń ṣe játijàti tó ẹ̀yin kò tẹ̀ jágbàlagbà. Ẹ gbé kí nílẹ̀ jàre.
Ah,
Bàbá Fẹ̀sọ̀, tẹ́ ẹ̀ bá rẹ́ni sọ fún yín, òṣì lẹ́ ń ṣe yìí o.
irọ́ ni.
Òṣì rata márayọ̀ òun lẹ́ ṣe ìtẹ́bàámọ̀.
Ẹ tún fi ra ta.
Ẹ mọ ẹgbẹ́nu dákẹ́jàre. Ẹ mọ tí yóò láti alẹ́ àná. Ẹ dẹ̀ sunrun òṣì kalẹ̀ sí bíbá yìí. Ẹ ṣí gbogbo géètì lẹ̀. Ẹ jọ táwọn olè bá ka mọ́lẹ́ lóru nǹkan.
Ṣé mo yí gèsè lẹ̀?
Èrò Ẹ sílẹ̀ ìṣẹ̀lẹ̀ ṣọpa.
Ló bá ti jẹ́ pé bẹ́ẹ̀ náà mi pé mi ò ti gate. Mo bí mẹ́ta láì yára ya olè kan dá kó jump wọ bíbà. Tó bá jump, ògùn lákàá ló máa fẹ̀ jẹ́ ẹ̀wẹ̀.
Ògùn afẹ́ jẹ̀wẹ̀, kò sí wàhálà. Ẹ má ṣòṣì yín lọ, ṣẹ́ ti wá. Ẹ má ṣèrànú yín lọ. Ṣe rí eléyìí tẹra wọlé, èyí tó máa yọ yín níṣẹ́ kúrò ní.
Èmi.
Ẹ̀yin bàbá aláìní làákàyè.
Èmi. Èmi. Géètì tó sọ pé mo sílẹ̀ jẹ́ kí n fi wèrè tí kí wọ́n á tún oorun mi mú lójú pálí. Èmi ṣí géètì ilé báyìí. Ẹ wò, ẹ wò, ẹ wò lè. Mo ti tì o. Mo ti ti géètì. Ẹ má ti géètì yẹn o. Mo ti ṣí géètì yẹn o. Ó ṣí géètì yẹn o.
Ah, Sẹ́sán.
Ah, Òkèlè, ah, báwo ni?
Irọ́ ni. Ìgbà wo lọ bẹ̀rẹ̀ kọ́mọ ṣe òwò mìíràn? Ọwọ́ mọ́tò ọ̀gá rẹ̀ wọ́n fi ránṣẹ́ ni o. Ọwọ́ bẹ̀rẹ̀ fi já mìíràn káàkiri ojúlé sójúlé, ojúlé sójúlé, ojúlé sójúlé.
Kó o jọ nǹkan ló máa ń ṣe ẹ́. Ṣé ìwọ mọ̀ pé mọ́tò yìí mọ́tò ọ̀gá mi ni?
Ẹ mo rí i pé mọ́tò ọ̀gá náà ni.
Ẹ ṣé ìwọ mọ̀ pé ojú àánú pọ̀ fún màdàmú ni? Ojú àánú pọ̀.
Ẹ mo mọ̀ pé ojú àánú pọ̀. Ṣé torí ẹ̀ lọ ṣe wá fi mọ́tò wọn? Torí pé ojú àánú pọ̀ nísìn ló ṣe ń já kí lọ wá débí gan.
Èmi àti màdàmú ni ó mọ̀ pé mi ò lè máa dédé rìn kiri láì ṣe gbóná.
Sáwọn màdàmú náà wà níbí?
Àwọn wà nulẹ̀.
Wọ́n wà nulẹ̀.
Wọ́n wà nulẹ̀.
Ẹ ṣùgbọ́n àwọn ni wọ́n pè mí láàárọ̀ yìí, wọ́n ní kan nínú mọ́tò àwọn pé kò start o, kí wọ́n bá wọn wò ó. Lè mí lọ lèmi tẹ̀ ṣe rí ẹ̀mí rò pọ̀ ń já mi náà kiri ni.
Mi ò já mínírà kiri sórí ìrìn tá a ti rìn láàárọ̀ yìí ó pọ̀ gan-an. Mọ́tò tá a fẹ́ gbé jáde ó yarí kò start, ìyẹn Venza. Mo kàn start ẹ̀ láàárọ̀, mo ṣá start start kò start. Mo dẹ̀ wọ́n pé iṣẹ́ yìí o kò ń ṣe iṣẹ́ tèmi o, ẹ má jẹ́ ń ṣí bọ́nẹ́ẹ̀tì o, òkèlè ní kẹjẹ́ àpè o, because òun ló máa mọ.
Fẹ́nsà ṣé ò dẹ̀ ń ṣe bátìrì ṣá?
Mi ò tiẹ̀ mọ, mo ṣáà kí ó kàn tán ná kò róòlù. Mo àwọn gbà kí ló wá ṣe mọ́tò yìí bọ̀, mo mọ̀ pé tó bá dọ́dọ̀ ọ̀dọ̀ ọ̀rẹ́ mi á ṣiṣẹ́.
Ó máa rò.
Mo ṣe wò pé
Torí wọ́n kó máa róòlù gan, wọ́n ti pátì ti pẹ́ tí wọ́n ti ẹ̀ kúlẹ̀.
ṣe pẹ́ so tó bá dẹ̀ dọ́dọ̀ tiẹ̀ ó máa róòlù.
Ó máa rò.
So mo ṣe wò pé kí n kúkú gbélé ìjáde. So ṣùgbọ́n ìrìn àti rìn láàárọ̀ ẹ̀ pọ̀ gan ọ̀rẹ́ mi o. Arìn gan ni.
Kí ló dé sáwọn màdàmú ṣe give away ni?
Wọn ò ṣe give away. Ṣebí kọ́ ló ń ṣàánú wa ni. Ìwọ náà mọ̀ pé ojú àánú madam ó pọ̀ gan.
Mo àmọ́ ó pọ̀, ó pọ̀.
Ojú àánú wọn pọ̀ gan. A ti rìn gan lé ni o. A rìn gan o.
Èyà.
Kọ́nà máa jẹ́ kéèyàn jó kéèyàn lọ fìwà ju atẹ́gùn ni o. A rìn gan o. A rìn gan o.
Ẹ pẹ̀lẹ́.
Ó jàre.
Ẹ Ọlọ́run á máa pa àlọ́ àtàbọ̀ yín mọ́.
Àmín àmín.
Jẹ́ kí mi yọjú sí wọn gbà náà.
Yọjú síta dúró. Òkèlè ìwọ tó má sọ pé o fẹ́ wọlé, ìwọ kan máa lọ sínú ilé ńsìn kó máa lọ ṣe mọ́tò yẹn. Tá a bá dé, àwa máa bá ẹ, wàá ti fẹ́ parí mọ́tò.
Sẹ̀sán ẹsẹ̀ wo mo ṣe ọ sísá ọmọ South Africa ni ọ àbí kí ló fa sẹ́sọ́fóbíà ní ọ̀rọ̀ tó a sọ yìí nìsín?
Sẹ́so.
Ẹ bó lọ ṣe ní kémi mọ́ rìn lọ, wọ́n lẹ́ni àwa lọ ọ̀nà làákò, mo ti pàdé yín lọ́nà, ó ṣèfù wàhálà ìrìn mi àti pé ó ṣèfù owó ọ̀kadà jẹ́ tẹ ká jọ máa lọ kí lọ wo mọ́tò.
Ọ̀rọ̀ ẹ̀gán máa ń jọ mí lójú. Ṣé ó ṣèfẹ́ lówó ọ̀kadà? Ó ṣe kí ni ló jọ sidophobia?
Ẹ nà ẹ ọ̀nà àti dáná sunmi ṣé inú ọ̀run tí ń rìn lọ yìí nìsín, ṣé àti dáná sunmi kọ́ náà nù?
Ṣé mo dáná sun ẹ ni? Ok, ó jọ ọ̀run àpáàdì, ó jọ ọ̀run àpáàdì, ó jọ ọ̀run.
Ìdákun tẹ bá ti ń lọ jàre kó wá gbé mi dání ká kúkú jọ máa lọ.
Máa má jẹ́ ká ṣe bẹ́ẹ̀ o, nítorí pé rìn tiwa ó kéré nù rìn tí Ọlọ́run fi jogún fáwa lé ni o. Tabako ń bí ó sọ fún pa ṣe rìn lọ bùnmí. A ti rìn gan lé ni, a rìn gan ni.
Ṣé madam fẹ́ jáde politics ni àbí báwo tán fi rìn káàkiri sọ́ọ̀sì campaign?
Wọn ò ṣe campaign, ó mọ̀ pé ojú àánú yìí ni, ojú àánú ni màmá dàmú ṣe kiri.
Ẹ àwọn bọ́lẹ̀ tí wàá rìn délé ni àti pé kílẹ̀ ń wá kiri gan.
Òkèlè, ṣe bó kọjú.
Ṣe bọ́dọ̀ yín náà ní lọ.
Ní sùúrù, jẹ́ kí n kàn táwọn ilé ìwọlé kí wọ́n á já ẹ sí. Ọ
Ó yá tètè kó wọlé kó wá já mi sí. Àdúgbò tẹ̀tẹ̀ páàkì sí gan oríṣiríṣi àwọn èèyàn lèèyàn rí. Ara àwọn ẹlẹ́sẹ̀ mẹ́ta, àwọn tripod ẹlòmíì tiẹ̀ tó yẹ pé wọ́n fi masking tape gba ọmọ òun gbé kinní bígbà tí àwọn fẹ́ ajẹ́rìí jòfà táwọn fẹ́ lọ ṣe kinní wàá máa já mi sí. Ọlọ́run ló tẹ̀ ní Olùyàwó adélé yìí ó sì tún máa wá kọ́kọ́rọ́ ọkọ̀ káàkiri ibi tẹ́ fi sí.
Oh, babe.
Ẹ káàbọ̀ o.
Oh, sure, okay.
As you can see, I'm fine. Ó yà ẹ́ lẹ́nu àbí? Hmm? Mr. Dípọ̀, ṣèbí bó ṣe máa ń parọ́ fún mi nìyẹn. Every day mo máa pẹ́, wàá sọ fún pé wà nínú ilé yìí, àṣẹ́rọ́ ló ń pa. Ibòmí ló máa gbà, mo máa gbéra ẹ, mo máa gbà lọ. No problem.
Baby.
Mr. Dípọ̀, just listen to me. Ibo ló sùn sí lálẹ́ àná? Àti pé gan, ibo ló ti ń bọ̀?
Maybe I can explain. Eh? Relax, yeah? Lóòótọ́, kí n má parọ́.
Níwájú Ọlọ́run tá kí n pè jẹ́rìí rọ. Inú ilé yìí ni mo wà lálẹ́ àná. But ṣorí nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, inú rẹ̀ ló fẹ́ pa mí o. Inú rẹ̀ ló fẹ́ kó bá mi lọ́dọ̀ ìyàwó mi báyìí. Mi ò ní parọ́ fún ẹ, but I will explain myself, okay? Bí mi àti ẹ ṣe sọ̀rọ̀ tán lálẹ́ àná, tí mo dẹ̀ plug phone mi pé kí n charge ẹ̀ while I wanna sleep, mo pa iná. Mo dẹ̀ rí pé phone mi bẹ̀rẹ̀ sí ní ring again. I was like, ta ló lè máa pè mí? I even thought you were the one, but mo ṣàwọn pé oorun yẹn ń kùn mí, mo ò fẹ́ wojú fóònù yẹn, but call yẹn, it keeps coming. Bí dẹ̀ ṣe wojú ẹ̀ báyìí, ó bá di Tóbi Bákàrè. I was like, kí ni bọ̀bọ́ yìí lè máa pè mí fún lálẹ́? Ó mo tún fi fóònù yẹn sẹ́gbẹ̀ẹ́ kan, mi ò gbé. But it keeps calling. You understand? I don't have a choice than to pick it. I was like, kí ni Tóbi Bákàrè lè máa pè mí fún at this time of the night? Ilẹ̀ ti ṣú now. Kí ló ṣẹlẹ̀? I was like, I don't want to pick this call. Mo ignore ẹ̀, mi ò gbé. Mo dẹ̀ ń sùn lọ. But bẹ́ẹ̀ náà ni call yẹn wọlé sí. I was like, kí ló lè máa ṣẹlẹ̀? What is going on? I'm forced to pick the call. Bí dẹ̀ ṣe gbé call yẹn, mi ò ní parọ́ fún ẹ, babe. Bọ̀bọ́ yẹn, ẹ́ àwọn SARS ni wọ́n gbé níwájú ilé bàbá ẹ̀ tó ń gbé lọ sí police station. Bó ṣe sọ fún mi lórí fóònù báyìí pé àwọn SARS ti gbé òun, kí wọ́n á help òun, ìgbà kan àwọn kan kókó bàbá ṣáṣun. I was like, kí ló ṣe? Ó lọ́ mú òun kó sọ pé òun yahoo.
Kí ló wá kàn ẹ́ bẹ́ẹ̀? Yes, I mean, kí ló kàn ẹ́?
Sweetheart, ìwọ ló ń sọ̀rọ̀ báyìí. Eh, Tóbi Bákàrè is my friend, is my very good friend. Ọ̀rẹ́ mi ni, mi ò lè fi sílẹ̀. Because wọ́n sọ wípé a friend in need is a friend indeed. Bọ̀bọ́ yẹn, he has been there for me so many times. Ìgbà tó náà dé need assistance mi, mo need láti dúró fún. You understand? And I keep calling people that I know. Wọ́n dẹ̀, wọ́n ṣe wọ́n bá help tó lè ṣe fún mi, wọ́n release ẹ̀, but kó tó release ẹ̀, babe, kó tó release ẹ̀, ẹ̀mí mi fẹ́ bọ̀. Ìgbà tó dé máa fi release ẹ̀, time ti lọ. I have no choice than to look for somewhere around, kí n wà ń bẹ̀ kí n sùn. Gbogbo aṣọ tó ń wò tó ń dán yìí, mi ò ní parọ́ fún ẹ, gbogbo ẹ̀ pápátá ló ń because mo bá àwọn jà gidi gidi tí ogun bá rí mi láwọ̀ àwọn pé why am I doing all this? You understand? Because nǹkan tó ń ṣe kò make sense, kò right. SARS kò lè máa harass you anyhow now. It is wrong. It is wrong. Ẹ ti ẹ̀yẹ tọpinpin, ẹ ṣe investigation kẹ́ tó lè sọ pé òkè èèyàn ń ṣe rádaràda bẹ́ẹ̀ yẹn pé èèyàn ń ṣe yahoo. No now. It is wrong. You understand? Hotel tí mo sùn lọ́ọ́ ti bá mi lọ aṣọ yìí tó fi ń dán báyìí, everything fi tó fi wà okay.
Pẹ̀lẹ́.
You know?
But are you okay? Ṣé wà okay ṣá?
Not really. I'm just tired. I'm just tired. Just tired.
Ìyá pẹ̀lẹ́. Ṣó ti wá jẹun?
Oúnjẹ kẹ, oúnjẹ là ń sọ, èmi ò tí jẹun o. Mi ò tí jẹun at all.
Ìyá. Báwo ni Uncle Tóbi? Ṣé wọ́n wà okay báyìí?
Ah, ó ti wà okay. Ó ti wà, ó ń dúpẹ́ lọ́wọ́ mi ni o. Àfi bí Messiah.
Ah, ọpẹ́ o.
Ọlọ́run, mo tún ti níyì níwájú ẹ̀ ju ti tẹ́lẹ̀ lọ.
Ah, jẹ́ n sáré bá yín wá nǹkan sí, ṣùgbọ́n relax ẹ, pẹ̀lẹ́.
Sweetheart, kí ló wà nílẹ̀ tí mo lè jẹ? Sáré bá mi wá sí. Mi ò ní choice, gbogbo ẹ̀yin mi gan máa bá mi pẹ̀.
Mo ń bọ̀, jẹ́ n sáré bá yín get nǹkan.
Kò ṣe wàá bá mi ṣe màsáà gbogbo ẹ̀jọ̀ tó yọ náà.
Ah.
Ẹ wo, èèyàn méjì ò kí ń pàdánù irọ́ o. Torí tí ẹni tá a bá ń parọ́ fún ọ̀bá mọ̀ pé irọ́ ló ń pa. Ìwọ tó ń parọ́ fún rẹ ò mọ̀ pé irọ́ ló ń pa. Ẹ kò dẹ̀ wá ń ṣèwọ nìkan. Ọlọ́run alààyè tó wà lókè, ọba rínúròde olùmọ̀ràn kan, ó mọ̀ pé irọ́ ló ń pa. Òun ló rán mi sí yín lénìí. Ó ní kí n sọ fún yín pé gbogbo ìwà pátápátá ló máa ṣe ìdájọ́ lé lórí. Bẹ́ẹ̀ ni, wọ́n á bi ẹlòmíì léèrè pé kí ló dé tí ò wá sí church. Á ní ara òun ò yá. Bẹ́ẹ̀ kò sí nǹkan tó ṣe. Ẹ wò ó, mo fẹ́ kẹ́ nawọ́ sí mi báyìí kẹ́ sọ pé ní ti èmi àti ìdílé mi, ara wa á yá láti sin Olúwa.
Ní tèmi àti ìdílé mi, ara mi á yá láti sin Olúwa.
Ní tèmi àti ìdílé mi o, ara mi á yá láti sin Olúwa.
Mo ní kẹ́ nawọ́ sí mi kẹ́ sọ bẹ́ẹ̀.
Ah, irọ́ o, èmi ni.
Ah, ó dáná, ara wa á yá lórúkọ Jésù.
Àmín.
Ó ní ká pe Olúwa nígbà tó wà nítòsí. Á dára fún wa lórúkọ Jésù. Ẹ ṣé gan.
Àwa ẹ má worry, màmá wá ṣẹgbọ́.
All right, ẹ ṣé gan ni.
Ẹ má worry, ẹ ṣé. All right.
Wá Olúwa wa, orúkọ rẹ̀ ti nìyí tó Fáfọlábí.
Ah ah.
Olúwa, Olúwa wa, gbígbà orúkọ rẹ̀ ti nìyí tó.
Ah ah. Mr. Fẹsọ̀, ṣé orin ẹ̀mí Ọlọ́run náà lẹ sọ di tùǹgbà báyìí?
Àbí ẹ̀yin ẹ̀ máa gbọ́ èlí Elizabeth tó sá fún kinní. Ṣé ẹ̀yin Ọlọ́run ló compose orin? Kì í ṣe pé ẹ̀yin èèyàn lẹ compose ẹ̀. Nígbà tẹ́mi wá wò ó, tí mo mú composition, tí mo mú bàtà wọnú ẹ̀, tí mo mú ẹ̀ jùjú wọ̀, tí mo mú ẹ̀ afro wọnú ẹ̀, tí mo wá sọ, ṣé kò wà fantastic? Ẹ́
Ṣé kìí ṣe pé tí mo nǹkan ṣá?
Èmi yẹn mú nǹkan, èwo làbúrò mú nǹkan, ẹ̀yin lẹ máa yé mọ́ yà. Ṣé lọ́lọ́run tẹ̀ ń wò ni ọba tó jẹ́ pé ọba gbogbo wa nígbà tí
Fẹ́sọ̀. Ah.
Good afternoon.
Báwo ni?
Fine. Ẹ káàsán.
Fẹ́sọ̀. Taxi àbúrò káà ni. Láì pé kò ń ṣe ẹ́. Ẹjọ́ wo lẹ̀ ń rò mí báyìí? Ẹ wá lọ sí gate fún mi jàre.
Ṣé ẹ̀ ń jáde ni?
Mo ń wọlé ni.
Ẹ máa wọnà lílọ ńgbà náà.
Ẹ mẹ̀dà ọ̀rọ̀ ni.
Èmi ò ṣẹ̀dá.
Ṣé wàá ọ̀rọ̀ ìṣá?
Yọp.
Ẹ̀yin náà yọp.
Yọp.
Yọp. Yọp ẹ̀yin náà. Elizabeth alfa, báwo ló ṣe wá níbẹ̀ yẹn?
Mo wà pa.
Ah, mo ní kí n jáde kí n gbé ẹ, mo dẹ̀ dé tàbí ìbá ẹ.
Má bínú jàre, mo ń rush ni. Ṣé mọ̀ pé mo ti late fún fellowship as at that time. Èmi dẹ̀ ni mo ń lead. Mo dẹ̀ máa ń preach against lateness, so mi ò gbọdọ̀ late.
All right, I see. Ìgbà wo wà ní ká jáde?
Elizabeth,
Oh, sis.
I've been waiting for you.
Oh, I'm coming.
No, get in now.
Sorry, I have to go.
All right.
Mr. Leye,
Ma.
a word of advice for you. Ọjà tí ẹ wá rà, èkùrọ́ tẹ wá rà ní kẹ́ kọjú mọ́, kó mọ ẹran má lọ wọnú gbá yín. The word is enough. Àbọ̀ ọ̀rọ̀.
Ẹ wo ńlá sọ fọmọlúwàbí wọ́n bá dénú ẹ̀ ó dòdìndín. Mo ti ń sọ.
Màá sọ kìíní fún yín. Tó bá ń bá mi sọ̀rọ̀, ẹ má dá sí mọ́ o.
Fẹ́ dá sí tẹ́lẹ̀ nígbà tí wọ́n mú òwe tí wọ́n mú láàbọ̀ kí ló ẹ parí ẹ̀ kí ló fẹ́ àbọ̀rọ̀ kájọ jáde.
Ẹ wá lọ sí gate fún mi.
Ọ̀ sọ fẹ́ mi pé kájọ jáde rí ọjọ́ òun.
Ìwọ ni màá gbé jáde. Ọlọ́run má jẹ́ ń ṣàgbákò.
Àgbàkọ̀ ni pé kò gbé mi jáde.
Ṣílẹ̀kùn fún mi jáde.
Mẹ́yìn wá mẹ́yìn wá kí kò sọ mẹ́yìn wá.
Wọ́n á kó mi fún lẹ́yìn.
Ó dẹ̀ sọ nínú ìwé mímọ́ náà, ó ní kínkínní nínú ọ̀rọ̀ òun Ọlọ́run kò ní lọ láìṣẹ, kódà bó kéré bí ọmọ iná igún. Ṣé rí gbogbo ìwàkiwà táwọn èèyàn ń hù káàkiri ilé ayé ń sìn, ẹ̀ṣẹ̀ ní lọ́dọ̀ Ọlọ́run. Bí ìpànìyàn, ìbọ̀rìṣà, àgbèrè ṣíṣe, ẹ mọ̀, káwọn èèyàn máa ṣàgbèrè kí ó tiẹ̀ ti wá, ìlú ti dàrú, ayé ti bàjẹ́, k'Ọlọ́run ṣàánú wa ni.
Bẹ́ẹ̀ni, àmín àmín.
Kódà ìwé mímọ́ sọ gan pé tí èèyàn bá ń wo obìnrin ní ìwò ojú àgbèrè, bí ò bá tí ì fọwọ́ kàn gan, ẹ̀ṣẹ̀ ló dá.
Ah, mo ti dẹ́ṣẹ̀ tó pọ̀.
Bẹ́ẹ̀ ni.
Mo ti dẹ́ṣẹ̀ tó pọ̀ and kí n má parọ́ fún ẹ, Elizabeth, mo ṣetán láti yí padà. Ṣùgbọ́n kí n lè yí padà délẹ̀délẹ̀, o ní láti wà nínú ayé mi. I'm telling you, ṣùgbọ́n èmi tó ń wò yìí, honestly speaking, obìnrin kan ọjọ́ kan ni.
Ah!
Mo gbọ́dọ̀ ṣe tí ìbá ṣe máa sick.
Lord of Jesus. Ah!
Níjọ́ tí ó bá tí wàá bá strength mi ń lé, you understand, mo máa ń ṣe obìnrin mẹ́ta ọjọ́ kan.
Ah! Ah, Mr. Lẹ́yẹ, ẹ̀yin àwọn ara ẹ̀yin tí Bíbélì ròyìn ni.
Wọ́n náà kárọ́fín dókì ni mo lágbára níbẹ̀.
Brother Lẹ́yẹ ẹ̀ funny gan ṣá. Ah ah.
Honestly.
Ah. Anyway.
But mo ṣetán láti yí padà. I just want someone like you in my life. That's all. Mo dẹ̀ máa change. Honestly.
Okay. Ọlọ́run á kọ́ wa mọ̀ ṣe.
Àmín.
Mo ò lè sọ pé báyìí ló ṣe máa jẹ́, but Ọlọ́run á ṣáà kọ́ wa mọ̀ ṣe.
Àmín.
Torí ẹ̀yin rèé, àmì èyí tẹ̀ ń ṣe, ẹ̀ kì í lọ church, ẹ̀ rí kan ṣe kan, àmọ́ eléyìí tẹ́ bá dé. Ẹ́
Mo ti ṣetán láti máa lọ sí church báyìí. Òun ni mo ṣe sọ pé I want you in my life. Mo máa lọ church nísìn.
okay. Anyway, Ọlọ́run á kọ́ wa mọ̀ ṣe.
Ṣé wàá rí i pé iṣẹ́ pọ̀ fún ẹ láti ṣe nígbèésí ayé mi? So you have to do it.
Okay. Ẹ tiẹ̀ jẹ́ ká gbàdúrà ni. Ẹ jẹ́ ká gbàdúrà.
Okay.
Ní orúkọ Jésù, ní orúkọ ńlá Jésù, ayérayé Ọlọ́run ìyanu, ayérayé Ọlọ́run òtítọ́, a gbé yín ga nítorí pé ẹ̀yin ni Ọlọ́run.
Àmín. Àmín.
Ah! Lord of Jesus! Ah, ah, Mr. Leye, what now?
Ẹ má bínú. Temptation.
Ah, ah, kí ni gbogbo eléyìí?
Temptation. Nobody is above temptation. Àgọ́ mi ló máa dádì yẹ. Etí ẹ succulent. I would rather remain in Christ nítorí tiẹ̀.
Ṣe rí ìrìn tá a rìn, ó kọjá wẹ́rẹ́wẹ́rẹ́ o. Ṣe rí nígbà tá a kúrò ní Kano Street lébùté mẹ́ta, a padà wá ságége. Bá a ṣe kúrò lágége, wọn ní "Ah, má bínú, kíní kan jẹ́ àpadà lọ Mushin." Mo ní, "Ah, kí la tún fẹ́ lọ ṣe?" Àtúnpadà dọ́dọ̀ àwọn oníbàárà ní Mushin ni o.
Èyí tó wá jọ mí lójú jù, òun ni ẹ̀gbọ́n madam. Ńgbà tá a máa délé wọn, ẹ má jẹ́ ṣígẹ́tì fún ọ, mi ò fẹ́ kó wọlé o. Èèyàn burúkú ni látọjọ́ yìí. Ọ̀gá kan gbé báàgì wọn ni tán fa owó yọ báyìí. Mo dẹ̀ rí para ara ẹ̀gbọ́n wọn dẹ̀ ń lọlẹ̀.
Irọ́ ni ọ́díò wọn lọ.
Yóò lò, yóò lò, yóò lò.
Ó kàn bẹ̀rẹ̀ sí ní lọ, ẹ ìwọ náà ọmọ burúkú ni ẹ ṣáà ti ẹ̀ wọlé ná. Ṣé lórí pé ẹ̀ ní ká má wọlé gbẹ́nu sọ̀rọ̀ kí n tiẹ̀.
Owó la pè é, owó ni ní tí wọ́n ń pè ní kúdí ego ni bọ́mọ̀ kókó gan bá rówó tí bá ń ké wọ̀n ẹ̀wọ̀n ẹ̀ tẹ́lẹ̀, voice ẹ̀ ó lò, kò ní lọ́dìò mọ́.
Wọ́n ṣàpadà lọlẹ̀.
Ẹ̀yin tẹ́ wá fi rìnrìn àrè sáìdì rẹpẹtẹ ni tẹ́ dárọ́ mọ̀ yàtọ̀ sóòótọ́, tẹ́ tí ríbi tí wọ́n ti ń fòwò aláǹtakùn tí wọ́n èso dókọ́, ìyá ò wálẹ̀, ìyá ò wálẹ̀.
Kọ́lọ̀ tiẹ̀ ṣàánú ni.
Àmín.
Torí pé irú àwọn màdámù yìí èèyàn gidi ni wọ́n.
Bẹ́ẹ̀ni.
Ṣé èmi tẹ́ ń wò yìí, wọ́n ti fẹ̀mí lẹ́nu ẹ̀. Èmi gẹ́gẹ́ mọ̀ pé mẹkáníìkì ni mí gbà mí. Tí màdámù bá pè mí, tí kọ́sọ́mà mi bá pè mí, mi ò ní dáhùn. Ọ̀dọ̀ màdámù máa sáré máa bọ̀. Torí pé màdámù tán bá rán ṣẹ́ tó bá ní iye báyìí ní pàtì o, ṣéǹjì yín rè, wọ́n ní ọmọ kó ṣéǹjì lọ. Lẹ́yìn tí bá tún ṣe tán, mo lè sọ fún wọn pé 5,000 lówó sẹ́mi, wọ́n tún lè fún mi 10,000. Èèyàn ni wọ́n ọ̀dà yàtọ̀ sí pé bóyá mo tún bá wọn ṣiṣẹ́. Ṣé báyìí náà mọ ìgbà tí mo sòkú yá mi ń bàdàn.
Àwo ẹ̀yìn òkèlè Ọyọ́ ń jọ́ ní tẹ́lẹ̀gàn ló kú o. Ọyọ́ débi pé ọ̀gá ní ká vacation náà lé kí gbogbo àwa services pátápátá ká mọ bọ́m̀bì òkú yẹ láì ṣe pé gómìnà bí o.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Torí òkú yá mi.
Lọ́jọ́ táwọn ọjọ́ pàtí náà sọ yìí, mo jó ṣọ̀kí, mo jó sopi sopi.
Láì jẹ́ pé minister of sport kú, ipe wọ́n fẹ́ wá sòkú ẹ̀. Lẹ́yìn ìgbà tí madam tí wọ́n fún un ní odidi màálù kan, 200,000 náà tó fún mi pé ibi tí bá náà dé.
Ọlọ́run o.
Lára àwọn ẹbí mi tí wọ́n ti rò pé à ìbò ló fẹ́ gbà o, ìbò ló fẹ́ gbà, ojú tí wọ́n jọ́nà tẹ́ ń wò mí pé.
Ó tọ́ ni, mo rántí ẹ̀yìn àkọ́bí ẹ̀yìn àwọn bá mi rẹ̀ tó sọ pé òye ní bímọ sí kò tó kọ́ ọmọ púpọ̀ wálé tí wọ́n fẹ́ máa sọ ńgbà tí gbogbo ẹ̀ dójú ẹ̀ tán, ó padà tó sẹ́yìn wá ń wòran kẹ́yìn.
Ó wà rárá wọ́n sàṣà ṣé wọ́n sáfù àyín náà bí ẹ̀mí ẹ̀ta tẹ́sà ń gbà tẹ́ ń gbà ẹ jẹ jọ̀lọ́ọ̀fù ẹ tún jẹ mọ́ínmọ́ín tẹ́ ń béèrè tọ́lẹ́tì káàkiri.
Owó ràn ni, owó ràn. Àdúpẹ́, àdúpẹ́, àdúpẹ́,
Ẹ oúnjẹ ẹ lọ ẹ
Èmi toilet.
àdúpẹ́, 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 àdúpẹ́.
ẹ ó ti yé mi.
Àdúrà kan ni mo fẹ́ kẹ́ jẹ́ ká máa gbà fún madam, kí Ọlọ́run má fi ikú pa wọ́n báyìí, because tí wọ́n bá lọ kú, àwọn tíṣẹ́ máa lù ú máa pọ̀ o, kọ́lọ́ máa dẹ̀ jẹ́ kí iṣẹ́ kú wa bí èlùbọ́.
Àmì ẹ̀yin ni kẹ́ ẹ mọ́ pa wọ́n.
Lọ́nà wo?
Torí tí wọ́n bá kú ìdílé yín parun nu.
Kí ló dé?
Ṣé bí wọ́n lẹ̀mí wọ́n wà lọ́wọ́ ìwọ lọ́wọ́ àwọn káàkiri.
Ẹ náà.
Ìwọ là nìkan mọ́ gbàbọ̀dé fún wọn. Torí ẹ
Mi lè pa wọ́n kí n fẹ́ pa wọ́n fún.
Àti pé pàápàá èèyàn ní ẹ̀bẹ̀ Ọlọ́run ẹ ṣe bí. Ìwọ tó jẹ́ pé bó ti ń kà bí dínkà ni tó ń rojọ́ wọn káàkiri, ńgbà wo ló fi rojọ́ wọn dénà lẹ́yìn tí gbogbo àwọn àjẹ́ náà lẹ́yìn tí wọ́n fa vacation tí wọ́n láwọn fẹ́ pọ̀ gádànù.
èèyàn mélòó la tó mọ̀ tó fẹ́ sọ.
Ẹ irọ́, mi ò lè sọ fún èèyàn kan. Èmi kan sọ pé ó jára wa, wọ́n dẹ̀ ní yiniyini kẹ́ ló.
Ilé wọn sì ré ìwó ni. Àpèrè pọ̀ ń bẹ̀ tó yẹ pé tó bá kó wọn jọ báyìí tí bá ń sọ̀rọ̀ fún wọn báyìí, wọ́n wá ká màdàmú mọ́lẹ̀.
Ìwú ẹ̀ wo? Irọ́,
Máa gbọ́ wọn ní ilé ìwó ni.
Ìwó ni kò nílẹ̀kùn.
Ìwó sì yàtọ̀ sí váàpù. Nígbà tí wọ́n mú pẹnáìtì àbí wọ́n ní kò mú free kick tí wọ́n tẹ̀ lọ bèrè lọ́wọ́ váàpù tó bá ti lọ rojọ́ madam àwọn àjẹlẹ́yìn àwọn kan sọ̀rọ̀ àwọn di TV.
irọ́, òkèlè má jẹ́ àrònú bẹ́ẹ̀. Nǹkan tẹ̀mí ń ṣe ni pé wọ́n ní yiniyini kẹ́ni ó ṣe mí ni.
Ẹ bọ́ bá wà fẹ́ yìnyín mọ̀ bọ́ ti yìnyín náà mọ́ yìnyín láyìn pa.
Ń ṣe níta bá rojọ́ lóore díẹ̀ tọrọ ti kà lọ sọ́kọ̀ tí wọ́n ní ọwá ṣe.
Wọ́n ní ká ro tìkà.
Ó yá, ó yá, jọ jẹ́ àlọ́, jẹ́ àlọ́,
Ṣé a ti jí kò sọ̀rọ̀ mọ́.
Jíìsì ti tàn.
jẹ́ àlọ́ jà kí n fi mọ́tò hàn ẹ́.
Lọ́jà dé kí wọ́n.
Tí ẹ̀ wá kọ́ mi ṣe mẹkáníìkì díẹ̀.
Irọ́.
Let's be going on. It's late. Ó yẹ ká máa lọ ilé ká lọ sùn.
No.
Ah ah.
I want to enjoy myself.
Ṣé mo nǹkan tí time sọ ṣá?
Gbogbo mi pẹ̀lú time. Are you thinking about the time? What's the time? The day is still young. It's just 12:30. Oh, let's go and have
Ẹ sì láì fàájì jù.
Yes, mo like fàájì, I agree.
Dàpọ̀, owó yìí lè jáwọ́ rárá rárá. Tẹ́ bá dẹ̀ bá sọ wá ní rárá bẹ́ẹ̀ kọ́, àwọn kan jọ ń cash fún ni wọ́n ṣe. Ẹ̀ẹ́ báwo rí fún ara. Ẹ àṣẹwà, alpha ṣọwà, níbo ló wà báyìí? Ẹ máa bọ̀ ní Ritas báyìí báyìí báyìí. Mo rí Dípò àti wúmà tí mo máa ń sọ fún ẹ̀pọ̀jọ́ máa ń jáde yẹn. Mo rí wọn sìn, wọ́n lọ sínú club lókè ní mo ṣe wọ yẹn. Wá fojú ara ẹ rí ẹ come come tó bá ti dé sàlẹ̀ kó pè mí. Yes. Wọ́n ìfọ́ ní ìbùsà pẹ̀lú yà ìpè.
Dípọ̀, Dípọ̀, àṣírí ẹ̀ ti tú.
Oh, sweetheart, what's up?
Àṣírí ẹ̀ ti tú. Kò ní nǹkan ṣe àwàyí kankan. Yes, you are a gold digger. Ah, Olúwa o, àṣé ẹranko ni ẹ́.
Babe, calm down now. Kí ni gbogbo eléyìí now?
No, tell me, what do you want in this life? Kí ló fẹ́ gangan? Ìwọ ọmọkùnrin tí mi ò ṣe fún ẹ now.
Baby, baby, calm down now.
Tell me, calm down for what?
Why are you being aggressive? Kí ló dé tó ń pariwo mọ́ mi? Kí ló dé tó ń ṣépè fún mi? What have I done wrong? Ó yẹ kó tiẹ̀ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ mi kó tó di pò bẹ̀rẹ̀ sí ní accuse me.
Ẹ máa gbé ẹranko tí ń sọ̀rọ̀. What have you done wrong? Àbí? What were you doing with that lady last night at that club? Ṣé o pé mi ò rí ẹni? Mo kú rí ẹ̀. Mi ò kàn fẹ́ wá cause gòbé ni because àwọn èèyàn máa gbà ẹ́ tì lọ́wọ́ mi. So get. Oh, ah, God, God. You are a gold digger o. You are a gold digger. Ah, alátẹnujẹ èèyàn dẹ̀ ni ẹ́.
Babe, I can explain myself.
So I'm not enough for you. I'm not enough for you. See, imagine wọ́n máa bí wípé, why are you fighting? Wọ́n máa sọ pé, ah, èèyàn tó tó láti bí boyfriend mi lọ́mọ, ó ní mò ń jà nítorí ẹ̀. You are so shameless.
Baby, come on, can you allow me to talk?
Okay, talk, talk.
Listen, it's not what you're thinking at all. It is not what you're thinking. I mean, ní kọ̀kọ́ tí mò ń ṣe pẹ̀lú woman yẹn. I can, we're just there, like.
Bẹ́ẹ̀ like, mo mọ̀ pé ó ṣì máa parọ́, onírọ́ ni ẹ́, olórí burúkú dẹ̀ ni ẹ́ pẹ̀lú. Àti first day báyìí tó ti wá ask me out, mo ti mọ̀ pé o ò ní nǹkan kan láti ṣe. Mo mọ̀ pé gold digger ni ẹ́, but mo kàn ti ẹ̀rọ pé kékeré ní tiẹ̀ try ẹ̀ bóyá tí máa ń gbàdúrà Ọlọ́run máa change ẹ̀ but àṣẹ ẹranko ni ẹ́.
Baby, Baby, ó ń ṣépè fún mi nìyẹn.
Ẹ máa ṣépè fún ẹ now because ẹranko ni ẹ. Ẹranko ò dẹ̀ lè ṣe kó má hùwà ẹranko. Yes, èmi máa wà ó, máa gbàdúrà, máa ní ṣọkọ mi wà okay, ṣó wà fine níbi tó wà, because ó máa ń parọ́ fún mi pé wà ń lé ní. Ọlọ́run ló ní kí n ká lórí burúkú ẹ̀ lánàá. Ẹ́ tí kò bá tẹ̀ wá ṣẹlẹ̀ sí ẹ ńkọ́? Mo wá máa gbé mi sókè, mi ò ní mọ̀ pé ó ti lọ ṣe òṣò, ti lọ ṣe ranù. Ṣọ́rọ̀ olórí burúkú ni ẹ o. And it's so unfortunate that I met you in this life. Ṣùgbọ́n it's very very unfortunate. You are just so miserable. Ṣùgbọ́n mi, you're stupid and it's over.
Ìfẹ́ ayé ẹ̀ ló ń ṣépè fún tó tó yìí. Báwo ló ṣe ń ṣe báyìí náà? Mi ò fẹ́ ya yẹn náà.
It's over. It's over between us. Ìwọ ló mọ̀. Bówó ẹ̀ kò deny. Bówó ẹ̀ kò ní pé ò fẹ́ kò kàn mí. And thank God, ọwọ́ mi, ẹsẹ̀ mi, Ọlọ́run mu, it's over.
Baby, má ṣe bẹ́ẹ̀ fún mi. Sórí wá, sórí nǹkan ìjà ibi ló ń jà yìí o.
Ó dàbọ̀.
Ìjà ibi ló ń jà yìí o. Ah, mo dára ayé mi ti bàjẹ́ báyìí. Sweetheart, babe. Ah, Kúnlẹ̀.
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, ọkọ̀ balẹ̀.
Má kí mi, má kí mi, má kí mi, má kí mi, má kí mi. Farabalẹ̀, farabalẹ̀, kò listen, kò gbọ́ mi dáadáa sí.
Kí ló ṣẹlẹ̀?
Ìyàwó mi ṣe kú mi báyìí ni. Ṣé wàá ṣe kú mi báyìí sísìn?
So
Òun rojọ́ kiri, ó sọ̀rọ̀ ẹni parrot káàkiri gbogbo àdúgbò, òun rojọ́ bí obìnrin, ṣọ́ fi ṣí ẹni.
ọ̀gá gbágbára lẹ̀ jàre, kí ló ṣẹlẹ̀? Ó yẹ ho ho ho, kí ló ṣẹlẹ̀?
Ó sọ̀rọ̀ ẹni bàbá sọ fún mi kí pápá rẹ̀ gàgé ìjọ ìjọ ọ̀sán mi kí pápá rẹ̀ lù lébi.
Kí ló tó sọ̀rọ̀ fún ni?
Ó ṣe máa ní kí pápá rẹ̀ lù lébi, ṣó gbádùn ṣá.
Àbí ọgbọ́n pé mo rọjọ́ fún gbàgbé ó tó dákọ̀ mi fún ẹ. Jókòó kó jẹ́ ká sọ̀rọ̀ jàre, tó kàn ránṣọ́ tó ránṣọ́ tó ránṣọ́ tó gbágbára lẹ̀. Ah, kí ni nǹkan tí Ṣẹ̀wà wá sọ? Kí ló gbọ́? Kí ló ní mo sọ?
Kúnlẹ̀, mi ò mọ ẹni tó ń sọ̀rọ̀ fún Ṣẹ̀wà. Girlfriend mi ti mọ gbogbo movement mi pátápátá, gbogbo bí mo ṣe máa ń jáde pẹ̀lú woman yẹn, gbogbo ẹ̀ ló mọ̀. And I even try to explain things to her. In short, kò dúró gbọ́ tẹnu mi rárá rárá, ó bínú lọ ni. Kò pẹ́ tó lọ, in short, tó bá yẹ pé ó rìn lẹ̀ wá bá wàá rí lẹ̀ wàá rí wàá mi wàá pàdé ẹ̀.
O ṣé kí n máa pàrọ̀ fún mi sọ anything fún, but wèrè wo ló máa pè jókòó tó máa download fún?
I don't know. Mi ò mọ nǹkan tó ń fún mi concern yẹn ló ń jẹ́ kó rí mi máa yí pé ah, ṣé wàá kí n ṣọ́ mi náà? Kí ló fa gbogbo rádaràda yìí? Báwo ló ṣe mọ gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí?
Ó ti wá lóbi fẹ́ rí nìyẹn. Kí ni nǹkan tó wá sọ pé ó ṣẹlẹ̀? Kí ló fẹ́ ṣẹlẹ̀ báyìí? Kí la fẹ́ ṣe?
Mi ò mọ̀, mi ò mọ̀. Kúnlé wo, ó lóun ò ṣe mọ́ o. Ṣé wàá sí lóun ò ṣe mọ́?
Break up nìyẹn.
Yes, ó lóun ò ṣe mọ́, ó dẹ̀ ti sú mi báyìí. Mo try láti bẹ̀ kú tí ẹ.
Ah, no, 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 kò jẹ́ kó le tó yẹn náà. Break up ti báwo? Ah, but kò jẹ́ kó go to that extent náà. Ó ṣe máa náà òun ṣe mọ́.
Lóun ò ṣe mọ́, lóun ò ṣe mọ́, mo dẹ̀ mo mọ nǹkan tí mo fẹ́ ṣe o.
Ṣebí wà tí woman ẹ̀kọ́ jọ ń jáde ní o ò fẹ́ yà yìí náà.
Àfẹ́ra wa Kúnlé, fọ́ọ̀n lásán lèmi àti ẹjọ́ ń káàṣì. Àkójọ ń káàṣì fọ́ọ̀n lásán ni.
Fún lásán.
Yes.
Good. Ibi tẹ́mi wà lọ́wọ́ gangan nìyẹn. Ìwà àti ìyá yìí, eré kílẹ̀ yẹn ń bára yín ṣe tẹ́ǹtù yẹ ara yín. Ẹ̀ ń jáde, ẹ̀ ń lọ, ẹ̀ ń bọ̀, owó tiẹ̀ o make any move. So ọkàn kan raṣọ fún ẹ lówó, ó tiẹ̀ fọjọ́ kan rò wípé kò tiẹ̀ gbé súnmọ́ ìyá yìí, kò tiẹ̀ sọnú ẹ̀ fún. Ó ń kó fún ra bàtà fún raṣọ fún ẹ, òun wà òkè, òun wà alright láyé ara ẹ. Ọmọkùnrin owó ṣe rí. So tó bá sọ fún ṣé àyè máa sọ pé òun ò ṣe ni.
Mi ò ní lọ́kàn mo Ṣe nǹkan kan pẹ̀lú ìyá yẹn.
Ọ̀bọ, o ti dọ́ jù fún tèmi. Kí ló tó dẹ́ǹsì báyìí?
Mi ò mọ̀.
O ti dẹ́ǹsì ju, o ti rìn dín jù. Ìyá yẹn tó bẹ́ẹ̀, òkè nísì, ẹjọ́ máa jáde, ẹjọ́ máa mọtí, ẹjọ́ máa wà ọ́rá ẹ̀ o òkè bó tiẹ̀ lè sọ fún un kò tiẹ̀ ṣayó ńjọ́ kan. Tó bá di ṣayó ńjọ́ kan, tó ń lọ di ṣayó gbá sí lára, tó máa fi lajú nǹkan àti já ìlàdá ti wọ lára. Náà nísìn, torí ìyá tó ń sọ̀rọ̀ nísìn, girlfriend ẹ ti bínú lọ, ó ní òun ṣe mọ́, wà wá di ìyá yẹn lọ́rùn ọwọ́ ṣe gbọ́.
Àti àwọn ń ṣe ìyá bẹ́ẹ̀ náà, lady ni.
Dédì náà ọ̀nà lèdì ni àbàṣà ni ó fẹ́ o. Ṣó ti yẹ ó dàgbà kò dàgbà kò kùn ẹ́, kò bá jẹ́ arúgbó, kò bá jẹ́ kíní, kó ṣáà ti ń tọ́jú ẹ̀, ó dé wà ókè. Nìṣó ń lẹ̀ bọ̀bọ̀ yìí náà, má dọ̀là rẹ̀ kò tí a sọ pé ní o láìkì ẹ̀, o fi máa fẹ́ kẹjọ máa já ìkẹjọ wà.
So nǹkan tó ń tara.
Because o fẹ́ ta òkò kan fẹ́ yẹ méjì kí méjì kó pàdánù méjì, o ti pàdánù ẹ̀yẹ kan rédíò rẹ̀ fẹ́ kan tó kulẹ̀ kó máa kẹjọ máa rán things.
Olúwa, Olúwa wa, orúkọ rẹ̀ ti nìyí tó. Ọba tó ń ṣe ohun tẹ́nìkan lè ṣe.
Uh-uh.
Orúkọ rẹ̀ ti nìyí tó. Sincerely speaking, mo ti ń tẹra mọ́ àdúrà. Mo ń gbàdúrà ní kíkan kíkan kí Ọlọ́run ọba kó jẹ́ kí àdúrà tí mo ń gbà lórí ẹ̀ kó jẹ́ kó ṣẹ. Torí tí Ọlọ́run bá ṣe nǹkan tí mo fẹ́ fún mi lórí ọ̀rọ̀ ẹ̀. Àmọ́ máa dúpẹ́ fọlọ́run.
Ah, Mr. Leye, you're so funny. Kò sígbà tí mo wà pẹ̀lú yín tí mi ò kí ń rẹ́rìn-ín. Eh? Anyway, ṣá, gbogbo eléyìí ọwọ́ Ọlọ́run ló wà.
Nítorí pé mo fẹ́ kí èmi àti ẹ̀ kájọ.
Oh, stop! Blood of Jesus.
Ẹ̀jẹ̀ Jésù ló ń jẹ́ bẹ́ẹ̀ kó lè wẹ̀ wá mọ́ dáadáa nínú àìṣedéédéé wa ni. Look, let me tell you something, má jẹ́ ká deceive ara wa níbi tá a bá dé yìí.
Anyway, kọ́lọ́run ṣàtọ̀ wa sọ́nà sọ nìyẹn.
Kò sí ọ̀nà kankan tọ́lọ́run fẹ́ tọ́ yín ní gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀. Kò sọ́nà ń bẹ́ẹ̀, ìparun ló wà ń bẹ́ẹ̀ fún yín, destruction. Mr. Leye, ah, ṣé bí mo ti bẹ̀ yín, mo ti bá yín sọ̀rọ̀ bí tó ti ń bá yín sọ̀rọ̀, mo ní kẹ́ fi àbúrò mi lọ́rùn sílẹ̀, ẹ mójú kúrò lára àbúrò mi, kò sí nǹkan kan tẹ́ fẹ́ rí lára ẹ̀.
Irọ́ mà, ẹ̀ ń get me wrong.
Ẹ fi gbogbo yẹn lẹ̀, ẹ rí kí ni? Ṣé mi ò wá mọ̀ yín ni? Mo máa mọ̀ yín, àbẹ́ ti gbàgbé? Gbogbo status quo yín ló wà lọ́wọ́ mi, gbogbo fáìlì yín ni mo ní. Kí ló ń ṣe yín náà? Ẹ ti gbàgbé ni gbà tẹ́fẹ́ tẹ̀lé Alfetia, ọmọ ẹ̀yìn bàbá ìmáàmù tó wà nísàlẹ̀, Muslim tó wà ní ẹ̀yìn mosque tó wà nínú street wa ń bíbà yìí. Mo ṣàmù gbogbo wàhálà tẹ̀ ṣe, wo kàrámọ̀ tẹ̀ ṣe, tẹ́ bẹ̀rẹ̀ sí ní lọ jímọ̀, tẹ́ bẹ̀rẹ̀ sí ní pèrún láàárọ̀. Àwọn sùfìlà yìí wo.
That Jesus is
Ẹ ní sùúrù.
Ah.
Ẹ wo, èmi ò láìkẹ́ o. Ẹ dẹ̀yìn lẹ́yìn àbúrò mi, ẹ dẹ̀yìn lẹ́yìn àbúrò mi.
No, ṣe rí ẹ̀sìn.
Ẹ jẹ́ kí n sọ nǹkan fún yín. Àbọ̀rọ̀ yìí dé sí, tí ẹ bá ti mọ̀ pé ojú yín ò ní kúrò ní ara àbúrò mi, I'll just do a refund for you. Má dá owó yín padà fún yín and you will leave my premises.
Mo fẹ́ kẹ́ mọ̀ yìí pé mo ti gba Christianity sí life and mo ṣetán láti má kó ní rárá.
Ah.
Elizabeth ló jẹ́ kí n rí pé that is the way, that is the.
Ah, kò dùn lẹ́nu yín. Bẹ́ẹ̀ ṣe ń sọ gan kò smooth, kò dùn lẹ́nu yín. Ẹ wò ó, ṣẹ́rí ibi tá a bá dé yìí, ẹ máa mójú kúrò lára ọmọ yìí o. Nítorí nǹkan tẹ́ ẹ sọ fún mi ń sìn ni pé nígbà tí ẹ fẹ́ mú àfẹ́tẹ́ àmọ́lẹ̀ lẹ ṣe ṣe Muslim, ẹ wá bọ́ sórí Elizabeth, ẹ ti convert nìyẹn o, ẹ ti ń ṣe Christianity. Obviously, tẹ́ ẹ bá rí Fáfúnkẹ́ tó tún lọ nísàlẹ̀ títì, ẹ tún lọ gbẹ́bọ.
Èèwọ̀.
Ẹ̀yin tí mò ń wò yìí.
Ẹ jẹ́ ká gbàdúrà.
Gbẹ́nu ẹ sọ̀hún, àdúrà ẹ wo ló ń gbà?
Àdúrà
Àdúrà kiri? Wọ́n sínú lẹ́kọ̀ọ́ lọ gbàdúrà ẹ nínú ilé, must you pray outside? Àmọ̀kọ́ tóun náà wá kiri olójú fòtòfòtò wò ó, wá gbà nǹkan lábẹ́ àánú ẹ̀ ń ṣe mí.
Kò sí bí.
Lè bá lè pẹ̀lú.
Ah!
Tí gbogbo ìwọ bá tiẹ̀
Ẹ káàbọ̀.
gbàgbé iṣẹ́, èmi lè gbàgbé ni.
Ẹ pẹ̀lẹ́, rọra bọ̀.
Kò possible náà, ah, mo lè ever gbàgbé láíláí.
Wọ wo lọ gbàgbé mi nígbà tó ń ṣe fàájì rẹ títí títí títí, ṣé ẹnu tèmi bẹ́ẹ̀ àyè ṣé ọ̀wá gbàgbé mi lóòótọ́?
Very very why.
Ẹ wà important sí ìgbésí ayé mi gan bẹ́ẹ̀ ṣe wà ẹ̀ mo ṣe é o.
Ẹ̀ dípò
Mo ní pákéjì fún yín.
yẹ̀wò bá ṣe o ṣe ọmọ oró ṣe ọmọ oró.
Mo bọ̀.
Ló pé fún lòdì ọ̀dẹ́ ọ̀dá.
Ṣe tẹ́lẹ̀ sí mọ̀?
Ẹnẹsí ẹnẹsí àbúrò ẹ wò ó, tó bá jẹ́ ẹnẹsí tó wà náà mọ́ dàmú. Àmì tó bá yẹ pé iná kí lọ́wà tí wọ́n rọ ní akọ́bọ̀, èmi ò tiẹ̀ mọ́.
Ẹ sí original. Ẹ dá ọmọ kan fáwọn àbí?
Original lélẹ̀ àbí ẹ̀ màláìkà?
Yeah. Original, original, original ẹ sí. Ẹ wò bóyá wà yìí bó
Ẹ o dípò pẹ̀lẹ́ díẹ̀
ẹ sí mi ṣe o.
ó yẹ mi
Ah, Quilox Quilox láti wọ̀ ṣẹ́mi.
láì ṣe dẹ̀jọ́ tó.
Kilos la lọ, kilos ni o.
Kí ló tẹ lọ?
Mi ò ṣe é ṣe
Kilos ni o.
Lọ́dọ̀ sínú pẹ̀lá.
ẹ nà ọ̀ṣunà ọ̀bẹ̀rẹ̀
Pẹ̀lá àkìlà àkìlà parada ọ̀dọ́ parada parada parada.
àjọ ẹdú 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 ẹ máa ń pè mo mọ̀ kan tí mo ń ṣe àbí mo mọ̀ kan tí mo ń sọ.
Ó yé mi, ó yé mi.
Ẹ wò
Ọba Awólọ́wọ̀
Ọbáfẹ́mi Martins àjọ wà lórí ìjókòó àjọ gé ni àjọ gẹ́rẹ́ sí ni wọ́n wà.
díẹ̀ díẹ̀, ẹ rọra máa, ẹ rọra máa, ẹ pẹ̀lẹ́ ee láì sàbò fi kánú Màdámù òbí wọ́n ń tutọ́ ni wọ́n yó wọ́n ń ha kẹlẹ̀bẹ̀
Madam ti ń bì. Ó ń pọ̀ àbí?
Má sọ bẹ́ẹ̀ mọ́.
wọn.
Okay, sorry.
Ẹ má bínú mọ́, má bínú mọ́. Ẹni ẹ̀yìn àti ẹ̀yìn Ọbáfẹ́mi Awólọ́wọ̀ lẹ́jọ́ wà.
Ọ yóò ṣe bàbá ìnà yóò pé mo ti yó ni mo lọ Ọbáfẹ́mi máa Ọbáfẹ́mi Martins
Ó ti yé mi. Ẹ ń gbà tẹ ti bá àwọn Ọbáfẹ́mi tó pọ̀ ni tẹ bá ẹ̀ sínú Fẹlá tó pọ̀, ẹ máa bá ẹ̀ Professor Fẹlá náà ṣe fàájì pọ̀.
àjọ wà lórí àjọ ń gé àjọ ń gé àgé lórí Ọlọ́run gbogbo
Àgékú àgékú àgbèrè làgbójẹ
Ìwọ ló jẹ́ náwó.
àjọ ń gé gbogbo ẹ gba pákéjì mo fún jẹ bóyá wà yìí tó dọ̀là ẹ gbọ́dọ̀ parí ẹ o.
ó ti yé mi. Gbàkejì dípòdípò èmi lọ́la tí n bá parí ẹ̀ lálẹ́ ìkílẹ̀ tó mọ́ pa mí. Dípòdípò
Bàbá yìí
dípòdípò
Ó ń pariwo, ó ń
bàbá burúkú ni ẹ bá
dípòdìnà.
pariwo, ó ń pariwo, ó ń pariwo.
ó yá gé ẹ wò
Original, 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 original.
ẹ dààmú lóòótọ́ bí madam ṣe wà yẹn wọ́n ti yó.
Madam ń gbọ́ wọ́n lẹ yó.
Nonsense, nonsense, nonsense.
Nonsense ọgbọ́ ọgbọ́ èbó.
Sọ́ni nonsense.
Òsọkúsọ ló ń sọ bẹ́ẹ̀ yẹn, nonsense.
Ẹja tán jẹ.
Madam
Ó ti gbàgbé bó bèbè mi mo náwó fúnra mi o, èmi mo fúnra mi náwó mi o.
ẹ wò ẹ wò ẹ wò ẹ má yẹ̀yà
Owó tí mo gbà létí ẹ̀ ojú ẹ ló ṣe o.
ẹ má yẹ̀yà ara yín o.
Mo ti ná o.
Ọ̀gbẹ̀rì ló dúró síbí báyìí o.
Èmi lọ bẹ̀rù.
Mo wá lo káàdì ó ṣe bí mo yó àbí. Ṣé èmi tí mò ń wẹ̀ ẹ́ ń sìn o jọ wọ́n ìwọlé lé ìwọlé lé iná.
Màdámù òyò wọn yó.
Màdámù yìí
Ìgbà
Wọ́n kẹ́ dúpẹ́.
lò màdámù
tí mo náwó ṣé mo lo káàdì ni? Ṣé mo jẹ ọ́ lówó ni?
Ó ti yé mi. Ọ̀rọ̀ wọn kẹ́ fà ni.
ẹ ó ń lọ
Ọ̀rọ̀ wọn fà, ọ̀rọ̀ wọn
Mo ò jẹ́wọ́ lówó dà.
ó ń lọ ó ń lọ.
ẹ wo ẹ̀yin ẹ gbé màdámù wọlé.
Ókè kó ẹ jẹ́ kí n fa ẹ jẹ́ kí n
Ẹ gbé ẹ ẹ páàkì wọn bíi mọ́tò tí ọ̀dà
páàkì wọlé. Ẹ bí ṣe páàkì mọ́tò mi ṣé máa pọn ní àbí kí
dípò dípò ó yá yá ẹ wọ wọlé ẹ wọlé.
Mo ò bówó kankan wálé o.
n fà
Ẹ mú wálé àti fáwọn wọlé fáwọn wọlé.
pákó yín wọlé? Èwo lẹ fẹ́ nu méjèèjì? Kí n fà wọn wọlé. Òkè ẹgbẹ́ lè wá.
Ìwọ ló jẹ́ ìsọfún bẹ́ẹ̀ yẹn.
Ẹ̀yẹ má wọlé, mo mọ̀ nǹkan tí mo ṣe. Ẹ súnmọ́ mi o, ẹ má forí lànà o.
Rọra màá rọ.
Yóò sọ fún ẹ pé mo rẹ̀rẹ̀ sí fáwọn ọ̀rẹ́ mi.
Ẹ ṣáà
Lọ́sọ̀ ọ̀sọ̀ ọ̀sọ̀ ó ti ẹ̀ sọ mọ́rọ̀. Mò ń gbọ́
ẹnẹ síta rà á bá bẹ́ẹ̀ jẹ́ ọlọ́.
It was a lovely time we had today.
abalẹ̀ gbà.
Don't do like that. What you don't do like that?
You don't do like that too.
Don't do like that.
Don't do like that too.
It's bad habit, oh. Bad habit.
Bad habit too.
You gave him the drink.
Yeah.
That drink.
Close the gate o.
Ah ah, mo mà dáràn o. Ah, ẹ wo àwọn èèyàn ṣe fàájì o. Òjò pégún lóde òde ọ̀dà. Àmọ́ ẹ̀yìn erídìpọ̀ bàjẹ́ o. Èmi ní ń pè ní ẹ̀yìn ọ̀gbẹ̀rì. Ọ̀gbẹ̀rì lèmi ni. Ọ̀dà Wọ́n lọ ṣe fàájì, wọ́n wá náwó tán láì sọmọ Abíọ́lá. Wọ́n tán wá wò ó pé tọ̀ kí ni táwọn lè ṣe o. Wọ́n bá fa ATM yọ para. Wọ́n bá ń ṣe wọ́n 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 pop champagne, pop champagne, ẹ sàárín ọlọ́pàá wá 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 wá. Kí ni wọ́n fi yàtọ̀ sọmọ yahoo? Ẹ̀yìn ẹbí mi lọ́ba yá, wọ́n ní ọmọ yahoo ńlọ́pọ̀pù ẹ̀yìn ẹnẹsí, ńlọ́pọ̀pù champagne títí títí tí owó tán ọdún fún wọn níke. Àwọn náà náwó tán láìsàn bẹ́ẹ̀ tí èsì pé owó tí ọ̀gá ná ní alẹ́ yìí nìkan tí wọ́n dé láti klọ́ọ̀bù ni ọbọ̀ gbogbo àwọn òṣìṣẹ́ tá a wà náà lè fọ́dún kan. Kí ló dé tó ọ̀gá náwó bí adẹ̀dà ná? Ẹ́ wèrè ń dípò dípò onírin onírin mo mọ̀ ọ́. Ògún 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 lákàyọ̀ sí mọ́lẹ̀ olómìnira fẹ̀jẹ̀ wẹ̀, wọ́n máa fẹ̀jẹ̀ mí wẹ́ o, wọ́n máa fẹ̀jẹ̀ mí wẹ́ o. Tẹ̀nẹ̀ sí sórí ọ̀nà tí wọ́wọ́ ẹran sísan rí. Wọ́ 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 yé ó mojú títa wá. Yé.
Irú oorun wèrè lélẹ̀. Bọ̀dá Dípọ̀. Bọ̀dá Dípọ̀. Mọ́mì. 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 Bọ̀dá Dípọ̀. Báwo ṣe máa sùn sórí màdàm báyìí? Láì ṣe bùkátà mi. Bọ̀dá Dípọ̀, ẹ sùn dáadáa. Bọ̀dá Dípọ̀. Ètò kí ló tẹ wá wà di màdàm àyà bí wò. Àfi kí bàbá fẹsọ̀ gbélé, èmi nìkan kọ́ máa bọ̀ sílé.
Lóde tó ju ẹwà kòrò báyìí ẹ̀mí lé. Oúnjẹ tí mo ní ẹ̀kọ́ bá ń gbé wàdà tí mo sẹ́ẹ̀ ti dá ní ara mi fún.
Oúnjẹ òṣìwò. Oúnjẹ òṣìwò lẹ́ra sínú ilé tẹ́ni kí n bá yín gbé wá. Bàbá fẹsọ̀.
Ẹ́
Ẹ jọ̀ọ́, báwo lẹ ṣe ń lọ́jọ́ alẹ́ yín rádaràda báyìí náà?
ń lò dáadáa náà ni.
Ah, rádaràda lẹ ń lò, kò ń ṣe pé ń lò dáadáa o.
Báyìí.
Ẹ tiẹ̀ dúró náà, ẹ jẹ́ n bí yín, báwo lẹ jí sáyé náà?
Mo jí sáré.
Ẹ
Ọlọ́run tó pa mí lánàá náà ló jí mi lónìí.
Ọlọ́run tó pa yín, òun ló jí yín láà. Ẹ má wọrí, ẹ máa ṣe òṣì tẹ́ ń ṣe lọ. Ó máa pa yín tán jọ́ kan yányán.
Ẹ dúró náà, ṣé ìwọ jẹ́ mẹ́sẹ̀njà Ọlọ́run ni tó yẹ pé ọwọ́ àrùn Ọlọ́run tí mi pé tọ̀ ó tètè pa mí? Kí mo ṣe? Èmi tó yẹ pé ọjọ́ mi ò tí ì pé n sì máa lo 785 years kí n tó lọ.
No, because gbogbo àwọn ọ̀wà tẹ́ máa ń wù yìí, ó máa ń rún mí nù náà.
Kí ni mo ṣe?
Gẹ́gẹ́ bí àgbàlagbà, ẹ̀yin ni mo expect pé ó kẹ́ ní làákàyè jù nínú gbogbo ilé.
Èmi náà ni, ta lọ́tọ́ ni tó mi nù yín?
Ẹ̀yin lè useless jù.
Lọ́nà wo?
Lánàá, nígbà tí madam máa fi dé, àwọn àti Dípọ̀ wọ́n ti yó bálabàla. Wọ́n yó gidi gan tí gbogbo ara wọn rùn fọtí báyìí. Ìgbà tí wọ́n fi wọnú yàrá wọn báyìí, ṣe làwọn méjèèjì sùn bálabàla mọ́ra wọn lórí bọ́lẹ̀ bá máa kà. Irú gbogbo kí lè báyìí torí Ọlọ́run. Kí n dẹ̀ wá bá èèyàn, kí n dẹ̀ wá sọ fún yín pé nǹkan bá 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 ló ń ṣẹlẹ̀.
Ẹ o.
Àwọn láìpẹ́ yín wọ́ọ̀sì lálẹ́ àná ẹ̀. Ẹ fọ́n ká sílẹ̀ lẹ̀ yamayama síbẹ̀ yẹn.
Mo shut down.
Ah, kí ló ń ṣe yín àgbàlagbà ní kí ló dé tẹ máa ń mọtí àmupara báyìí?
Ọ̀rẹ́ ṣe yé mi ni Emily. Wọ́n ṣe já sọ̀rọ̀ ẹni. Torí ẹ̀yìn ń tó ṣẹlẹ̀ lálẹ́ àná ni. Eku tó fi ìrù tó na ọ̀gá, òun ló fi ìrù tó fi na Dípọ̀. Irú ni ní Dípọ̀ wá fà lọ́dọ̀ mi bí okun lọ̀kọ̀ lọ́wọ́ àfi nèmi náà gbága. Yèbí jẹ́jẹ́ ni wọ́n dé. Bí wọ́n ṣe dé báyìí lèmi bá ta sí wọn. Kí lẹ mú bọ̀ sóde dán tí ó wọ̀ náà ọkọ̀ tí ó jáde báyìí, ó jáde pẹ̀lú gbẹ̀nẹ́sì ni. À lémi nìkan tán ni wọ́n bá lọ. Èmi náà bá bẹ̀rẹ̀ sí ní gọ̀, ó sì lè pa. Ìmọ̀ bẹ̀rẹ̀ sí gọ̀ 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 gọ̀. Jíjí tí wọ́n jí láàárọ̀ yìí báyìí, Range Rover ló jí mi. Mo ní Range Rover state ni.
Ẹni kẹ́nà.
Range Rover.
Ẹni Range Rover.
Òun ni mo ṣe ń wá oúnjẹ.
Range Rover kọ́, Benz ni. Ó dà pé wọ́n ń ṣe yín.
Wọ́n ṣe mí
Àwọn aráàlú yín tí wọ́n ń tẹ̀lé yín kiri, wọn ò tí dẹ̀yìn lẹ́yìn.
nísẹ̀yìn, wọ́n ti padà.
Ẹgbẹ́ tẹ̀ra mọ́. Ẹ má ṣòṣì yín lọ, ṣe ti gbọ́.
Ìwọ làbọ̀rọ̀ sòsì. Ọ̀dà fún mi ń gàrí.
Ẹ tí mi ń gẹ̀yìn.
Àtomi tútù.
Ẹ wá jí gbé.
Tó ṣìl.
Ó ṣìlì kọ́.
Tó di block.
Wá jí gbéṣẹ́.
Láì ṣe pé wọ́n ló nílé lọ́rin kàkà ń dúró fò báyìí. Tó bá jẹ́ pé wọ́n ló ní àyín kọ́, ọ mà ṣe jo nílé lọ. Orí bóyá kúrú bíi ṣọ́ọ̀kì tí wọ́n fi ń ṣọ́ọ̀kì ọkọ̀. Kìnní náà rí ráńdú. Mo kọ́kọ́ tó fẹ́rù ẹ̀gẹ́ sílé. Wèrè wo ló fi ọ́ ná?
Dípọ̀.
Yeah.
Dípọ̀.
Uh-uh.
Dípọ̀.
Mm. Babe, ṣe care fún drink yìí. Kìíní kan bẹ́ẹ̀ mú cup wá. Or do you want pepper soup? Wọ́n ní catfish, turkey, then cowtail. Èmi ti order fún tèmi, mi mọ̀ bóyá o máa fẹ́. Àbí you like drink yìí? Kí n order mi fún ẹ.
Dípọ̀.
Hmm?
Nǹkan tí mo bá wá bíbá yìí, ó wà more important ju drink or cowtail or whatever tó ń sọ.
Oh,
Yeah.
baby. But why? Èmi àti ẹ à ní ìjà ti tẹ́lẹ̀ now. À ní any argument. Why are you sounding so harsh to me? What have I done wrong?
Okay, fine. A ní argument tẹ́lẹ̀, a ní jà tẹ́lẹ̀, mo mọ̀. But wait, are you tired of this relationship? No, sọ fún mi. If you are tired, then màá lọ wá ẹlòmíì.
Come on now. What are you insinuating? I don't understand you.
Alright.
Kí ló fa gbogbo ọ̀rọ̀ tó ń sọ jáde lẹ́nu yìí sí? Ah, ṣé màá ṣe ní ìjà ti tẹ́lẹ̀ ni?
Okay.
Kí ló ṣẹlẹ̀ náà?
Farabalẹ̀. Ah, kí ló dé tó ń pariwo? Okay.
Because I don't understand you.
Listen to me. Let me tell you what the problem is. Gbogbo news tó ń fly around pẹ̀lú story wa àti woman ìyá arúgbó tẹjọ́ ń gbéra yín kiri, tẹjọ́ ń ṣe rubbish. What's funny?
Man, baby, you're so funny. Like, seriously?
Oh.
I mean, so ìwọ náà ti ń pẹ̀ lọ́bọ̀ jáwùrà. Ẹ́ gbogbo sọkúsọ táwọn èèyàn ń sọ káàkiri, ìwọ náà bá wọn sọ àbí? So, oh, trust me. Listen, ṣorí woman tó wọ yẹn, hmm? Aláàánú mi ni, Messiah mi ni, ẹni tọ́lọ́run rán sí mi pé kó máa ṣe mí lóore, kó máa ṣe mí láàánú.
Oh.
There is nothing attached between me and her. She doesn't ask me out and I did not ask her out.
Oh.
Nǹkan kan ò dẹ̀ pé mi àti ẹ̀ pọ̀ rí láíláí. So why are you disturbing yourself? Ẹ kí ló tó ń disturb ara ẹ̀? Wò ó, jẹ́ kí n sọ tọrọ fún ẹ. Hmm? Sórí ẹni téèyàn bá ń bá nájà lèèyàn máa ń gbájúmọ́ o. Èèyàn kì í wo ariwo ọjà o.
Mm.
That's the simple truth.
Mm.
And if you continue like this, kò ní pay ẹ o.
Huh. Wow.
Yeah, kò ní pay ẹ.
Wow.
Kò ní jọ pay àwa méjèèjì ni because woman ẹ̀mí ní parọ́ fún ẹ, aláàánú mi ni.
Wow.
She gives me what I want. She gives, yeah, she ó máa ń fún mi lówó, mi ò ní parọ́ fún ẹ, aláàánú mi ni.
Oh.
She always give me money. She always take care of me.
Okay, nice one.
Mi ò fẹ́ náà, tí bá fẹ́ ṣé màá tún máa brag níwájú ẹ ni? Àbí èmi àti ẹ ṣìjọ máa wà ni? Ah, ọwọ́ òun náà ṣèbí tí bá gbà náà ṣe òun gbà ń bẹ́ẹ̀ ni.
Ní sùúrù, nínú gbogbo nǹkan tó tiẹ̀ sọ yẹn, ṣórí nǹkan tèmi rí mú jáde ni pé ẹni téèyàn bá bá náà jà, ọ̀run ló máa ń ro ariwo. Wait, what are you insinuating?
Baby, hold on. Sister, náà ló ń pè mí. Hello, ma.
Ah ah.
Ṣé wàá okay, ma? Ẹ pẹ́ o. Ẹ okay, tí wàá ń sàlẹ̀, mo ń bọ̀ sí. Mo ń bọ̀, máa bá yín láìpẹ́. Yes, ma. See that? I think I need to leave now. Ọláwọn tí wọ́n ń sàlẹ̀. Yeah, I'm gonna see you later. I'll call you.
Ah, Emily,
Má.
kí ló ń ṣe náà? Oúnjẹ ò tí ready ni.
Mo ti fẹ́ ṣetán.
Ti fẹ́ ṣetán. Ó yẹ kí sister ti jẹun náà. Ẹ́ ó yá, ṣe kíá, ṣe kíá, ṣe kíá. Ṣùgbọ́n.
Mo ti wọ̀, mo ti wọ̀.
I hope I didn't.
Emily, what do you want?
Madam, ṣé kò sí tẹ̀ ń sunkún? Mi ò rí yín báyìí rí. Àti wípé látijọ́ tán ti bí mi, mi ò ríbi tó lówó tí ń sunkún rí. Mo nígbàgbọ́ pé àwọn akúṣẹ̀ẹ́ nìkan náà máa ń sunkún. Mi ò mọ̀ pé olówó náà máa ń sunkún. Madam, ẹ má bínú, ẹ jọ̀ọ́ dé. Ọlọ́run ní pa yín lẹ́kún. Gbogbo nǹkan tó ń jẹ́ bànújẹ́ fún yín, gbogbo ẹ̀ pátápátá, òun lọ́lọ́run máa bá yín yanjú. Ẹ ní rógun bànújẹ́, ẹ dẹ̀ ní rógun ẹkún láyé yín. Ẹ pẹ̀lẹ́ mọ́.
Thank you. Kí ló fẹ́?
Ẹ mo fẹ́ wá sọ fún yín pé mo ti dáná tán ni. Ṣé kí n bá yín serve ẹ̀?
Don't worry, I'm okay. Okay, it's okay.
Ṣo tún tẹ̀lé mi ni?
Bẹ́ẹ̀ ni mà.
Kò necessary ṣe bá ti parí ẹ̀. A ti parí ẹ̀, jọ̀ọ́ mo fi bẹ̀ mí ìfẹ́ wàhálà, jọ̀ọ́ mo fi bẹ̀, please.
Àǹtí mi, ẹ má bínú, mo ṣà ń bẹ̀ yín ni. Mo bẹ̀ yín ni nà, ẹ má bínú. Ẹ wò ó, ṣé kí n sòótọ́ fún yín? Ṣẹ̀mí ń bí ẹ́, òun lògùn ọ̀rẹ́. And ọmọ àlè ní Yorùbá sọ pé ó máa rínú tó yẹ kó bí tí ò ní bí. I realized my mistakes. Ìgbà tẹ́mi náà délé lọ́jọ́ yẹn, ojú gbà mí tì fúnra mi. Mo mọ̀ pé mo ti sọ̀rọ̀ kọjá ẹnu mi. Ẹ má bínú sí mi. I'm really sorry. Ẹ jọ̀ọ́ àǹtí mi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ mà, ẹ jọ̀ọ́,
Dìde, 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 dìde. Ó ti tán nínú mi.
ẹ jọ̀ọ́.
Ó ti tán nínú mi. Mo falájọ bíbúra, ó ti tán nínú. Ó kàn jẹ́ pọ̀rọ̀ tó sọ sí mi lọ́jọ́ yẹn ó ti pọ̀ jù. Nígbà tèmi gangan délé ṣé mo bẹ̀rẹ̀ sí í ronú tí mo sunkún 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 pé ah, kí ló fa gbogbo eléyìí? Gbọ̀ngbà tí mo wá jókòó tí mo wá ro ọ̀rọ̀ yẹn, mo wá rí i pé ẹ̀bi gangan ò fi bẹ́ẹ̀ sí lọ́wọ́ ẹ̀ náà. But kò lè burú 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 kí bàbá ló dọwọ́ ọmọ òun lọ́rùn. So ó ti tán nínú mi, so kò jẹ́ àgbàgbé, ó ti tán nínú mi, kò lè tó gbogbo yẹ, ẹbí wa ò dẹ̀ ní dàrú.
Are you sure? Àmín, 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 àmín. Ẹ wo àǹtí mi, ìyẹn mà ti ẹ̀ṣẹ̀ pẹ́rẹ́ o.
Gan ni.
Account number yìí mi mọ̀ bóyá mo ti lọ ṣe mistake. Mo ti send owó sí account yìí o. Ṣé ti rí alert?
Owó kẹ̀, alert.
Ẹ nà.
Ah, fóònù mi wà nù yàrá.
Yeah.
Fóònù mi, alert. Alert. Ah, Olúwo ṣé o, ó ṣé o.
Yes now.
Ah, mi mọ̀ pé olóore mi ló jókòó. Mi mọ̀ pé olóore mi ni mò ń bá jà.
Ẹ wo ẹ fi ẹ lẹ̀.
Àbúrò mi. Ẹbí wo ní dàrú o, èṣù ò ní yà wá.
Àmín, àmín,
Gbogbo ogun èṣù tó ti ṣẹ́kù tún ní gbérí mọ́.
àmín o, Elédùmarè, àmín.
Lórúkọ Jésù.
Ah ah, Brother Leye, so ẹ wá sí church.
Yes, mo wà bẹ́ẹ̀.
Mi ti rí yín náà.
Ah, ìgbà tí mo jó wá síwájú, tí mo jó wá síwájú ẹ̀, mo rò pé wà á rí mi ìgbà tí mo wá san ìdá mẹ́wàá mi.
Ah ah. Ọ̀ọ́. Ah ah, ẹ ti ń sọ̀dà mẹ́wàá ni.
Ah, Kíákíá ni.
Ah. Oh, that's so nice. Oh, I'm so impressed.
It was a great service. Kí ni mo fẹ́ ṣe?
Oh, thank God.
Nǹkan tó tu wá ṣe tètè rí mi ni pé mi ò rí ibi park sí ibi tí mo gbé mọ́tò sí, ó jìnnà díẹ̀.
Okay.
So I had to go all the way down láti lọ gbé mọ́tò wá gbé ẹ.
Oh, that's so kind. Ẹ ṣé.
No, at least I'm appreciating the fact pé you're making me see the light.
Mm-mm, thank you so much. Thank you.
Bí mo ṣe rí, mo ti make up mind pé I'm gonna stay in Christianity.
Oh, wow. Glory be to God. Thank God. Oh, inú mi dùn fún yín gan ni.
Ṣe but ẹ mọ̀ pé nǹkan tó lè complete ẹ̀ ni tí n bá rí light in your own life as well, tí wọ́n náà rí light in my life, so that we become one.
Mr. Leye, you keep saying this. The truth is, ṣe mọ̀ wípé nísìnyí tẹ̀tí ń wá sí church, máa fẹ́ kẹ́ wà more conversant. Ẹ mọ̀ kẹ́ máa wá more regularly and you know.
I will, I will.
Okay.
I will. But can I ask you a sincere question?
What's that?
Do you like me?
Braleye, ẹ mọ̀ pé mo ní evening service, mo sọ fún yín lẹ́ẹ̀kan. So ẹ jẹ́ ká tètè máa lọlé so that màá lè change, màá tètè máa a lè máa padà wá.
Àjọ máa wá fún service ọ̀hún ni.
Okay, alright, cool.
But answer my question, má avoid it. Mo ti mọ answer.
Ah, báwo lẹ ṣe máa ń sọ? Kí ló dá yín lójú pé ẹ máa ń sà?
Mo ti mọ answer.
Ah, okay o. Mm.
So lọ́rọ̀ kan, nǹkan tó ń sọ fún mi ń sìn ni pé Elizabeth pè ẹ́, ó gbójú gbóyà, àbúrò mi pè ẹ́, ó wá ń fi ẹjọ́ ti tèmi, ó fi ń sùn ẹ̀. Really? Ha. Ẹ mo mọ ẹ jẹ́ kí n sọ nǹkan tí ò yé ẹ. Èmi, àwọn èèyàn rò bóyá èmi oníranù. Ẹ̀bọ̀ ṣé ìwọ fìpò oníranù ni mí? Sórí Ọlọ́run Elédùmarè, Ọlọ́run tó dá mi, òun nìkan ló mọ reason tí mo fi ń ṣe nǹkan tí mò ń ṣe. Why won't I cry? Ìwọ náà mọ nǹkan tó ń ṣe mí náà. Wọ́n dẹ̀ ń rojọ́ mi fún ẹ wá lálẹ́ mi lórí fóònù. You don't know what's going on. Okay, I will tell you. Just hang on, I'll tell you. Báwo ló ṣe fẹ́ kí n ṣe lo life mi? The last time I was in US with you, tí mo lọ fún check-up. Yes, ìgbà tí mo sick here, I was diagnosed. The doctor told me that my cancer had ruptured. Don't shout, don't just shout, listen to me. Báwo ló ṣe fẹ́ kí n lo life mi? Ẹni tó ti gbọ́jọ kú ẹ̀. How do you expect me to live? That's why I'm doing everything to make myself happy. Mo gbọ́ wọ́n pé kí ló tún kù? Kíkọ enjoy life mi kí dẹ̀ máa bá tèmi lọ. Àwọn èèyàn wá ń pè mí lóníranù. Àwọn Ọlọ́run. Ọlọ́run tẹ̀jọ́ jẹ́wọ́ agbára ẹ̀. You don't have to cry. You don't have to cry. Mi ò bínú sí o. Mi ò bínú sí èyí tí ò yé. Ó pọ̀ ju èyí tó yé lọ. Á mà ṣe o. Yeah, I'm here. All right. Yeah, a ṣì lè sọ̀rọ̀ lálẹ́. No problem. Thank you. All right, dear. Yeah, bye.
Definitely, ẹ̀gbọ́n mi ò fẹ́ kí n dàbí tiwọn ni. Ah ah, because tí ò bá rí bẹ́ẹ̀, wọ́n mọ̀ pé àwọn ò ní pẹ́ kú. Wọ́n á bẹ̀rẹ̀ sí ní lavish owó káàkiri gbogbo ìgboro. Wọ́n ń ṣe nǹkan tí ò make sense. Wọ́n á mọ tí yó. Wọ́n á máa náwó fún bọ̀bọ̀ Dípọ̀ yẹn. Wọn ò tiẹ̀ lè rò ó pé káwọn fún mi lówó kí n fi jẹ́yàn fúnra mi. Ah, ga o. Anyway, èmi ti mọ̀ tẹ́lẹ̀ náà wípé alátiṣe mi ló máa ti ṣe rẹ̀. Mọ nǹkan tí màá ṣe.
Ọ̀rẹ́ mi, opportunity comes but once. Tó bá ti dé ọ̀dọ̀ ẹ̀, make use of it. Woman tèmi ń wò yẹn, ó ń expect kó lo initiative ẹ̀. Bó tí o bá ti lò tó bá bọ́ mọ́ ẹ lọ́wọ́, ó di gbére. Yes.
Oh, mean it.
Sórí, ó kàn ń ṣe hùn, ó ń ṣe hùn, ó ń ṣe hùn. Àwọn guys pọ̀ ń ta tó jẹ́ pé wọ́n fẹ́ ń ta woman yìí. Bò torí pọ́n rí ẹ pẹ̀lú ẹ always, wọn ò ráyè wá. Ṣé kí n má parọ́ fún wọn, máa fi inú gbé ẹṣẹ́ pè ní? Torí gbogbo òfà tó ń jẹ, ọ̀nà fi máa jẹ. Yes, wọ́n fi máa jẹ́ náà. Ọ̀rẹ́, jára ẹ̀ kò ṣe nǹkan tí wọ́n máa fẹ́. Ẹ́.
Kúnlẹ̀, tí n bá get ẹ dáadáa, ó ní kí n jára mi àbí? Ok, mi ti pè wọ́n.
Okay.
Mi dẹ̀ ti ní kí wọ́n rí mi nílé.
Good. Níbí báyìí.
Yeah, yeah, mo ti ní mo fẹ́ rí wọn.
Àyè rè o.
But problem ni wípé mi ò mọ bí mo ṣe fẹ́ gbé ọ̀rọ̀ yẹn kalẹ̀. You see, sister tóbi gan. You know, ìyá yẹn mi ò, wọ́n pọ̀ jù mí lọ. Ó yẹ kó yé nǹkan tí mò ń sọ.
Ah, wọ́n lè pa
Ẹ̀rù ń bà mí o, mi ò ní parọ́ fún ẹ, ẹ̀rù ń bà mí o.
Ọgọ.
Mo gàn.
Mi lè bímọ bíi tiẹ̀ báyìí. You understand? Kó máa rí bóyá ń ṣe. Ó ti dọ́ọ̀jù ọkùnrin dẹ̀ ni ẹ́. And again, ó ṣe ń respect woman yìí. Òun lo ẹ́. No, òun lo ẹ́. Ṣé wọ́n mọ̀ pé tó bá ti ń pọ́n òde jù, kò ní fún ẹ láǹfààní àti ṣàwọn kankan?
Pé ó jù mí lọ.
Ọjọ́ ẹ̀ lọ, mo mọ bá mi ṣe ẹ ni. And try láti sọ fún mi kò ṣe nǹkan sọ pé ọjọ́ ẹ lọ. Torí jújù lọ tí wọ́n fi sí gangan ní òtí jẹ́ kó ṣe nǹkan tó yẹ kó ṣe, òun ò tí fún ẹ láyè. Àmọ́ tó bá ti lo ó, as in, wakọ̀ ọtí ọ̀rọ̀ tó máa yà wàá try ẹ̀ wò ni o. Kí lórúkọ wọn? Sorry, kí lórúkọ wọn náà?
Sùnbọ̀.
Sùnbọ̀, wakọ̀ sọ.
Àmọ̀kẹ́.
Sùnbọ̀, kí ni ẹ? Ó máa gbá etí àbọ̀ máa nù ẹ. Tó bá ti là á mọ́, tó bá ti rí pé ó là á mọ́ òun náà ti mọ̀ pé nǹkan tó ń expect. Because gbogbo ibi ní woman ìfẹ́ kò sọ̀rọ̀ jáde lẹ́nu. Ẹ́ kò sápọ̀n lẹ́nu fẹ́ wo bí tó bá ti jù gba ìwọ́kọ̀ gbójú. Jẹ́ kó máa dárò lọ́kàn rẹ̀. Sórí tó bá ti porúkọ yẹn, ìwọ́kọ̀ gbójú síbẹ̀ ní kò tiẹ̀ mọ nǹkan tó ọ̀tẹ̀ fúnra ẹ̀ tẹ̀ sọ. So gbọ́wọ́ ẹ̀ sí ẹni tó bá ti ń rò bí kò ṣe ń ronú pé ẹ̀ ń pè mí lórúkọ. Gbọ́wọ́ lé ní available place lára ibi. Kí ló ká ilé mi? Gbọ́wọ́ lébi tó mọ̀ pé tó nílé sọ̀rọ̀ àbí tó yẹ pé even gan ọmọ kan kan àyẹ̀ pé tó bá ti sọ̀rọ̀ kan ẹni ẹ̀ gan àti sọ̀rọ̀ jáde lẹ́nu, á kàn máa wọ̀ ẹ́ bọ́ọ̀bì ẹran báyìí ni.
Gbọ́wọ́ lé sister láyà.
Kẹ́ ẹ lè ráyè jèrè ara yín pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́, òun ṣe sọ pé kó máa lówó fún.
Àmín o, lágbára Ọlọ́run, adẹ̀jọ́ máa jèrè ara wa ni.
Ẹ ra ma.
How are you, Kúnlé?
Fine ma. Ẹ ká sọ ma.
How you doing?
Fine ma.
Good to see you.
Yes ma.
Báwo ni, baby?
Ẹ kújọ́ mẹ́ta.
Ṣàlàáfíà.
I'm very good.
Good to see you.
Ẹ kújọ́ mẹ́ta ma. Fine ma. Yes ma.
Pẹ̀lú. Thank you very much. Ojú ẹ̀ yìí, mi ò láì gbogbo ẹ ṣe rí o, kí ló ń ṣẹlẹ̀? Are you okay?
Yes ma.
Yes.
Kẹ́ tó délé mi ti fẹ́ jáde tẹ́tẹ̀lẹ̀, àkàn ń sáré ṣé nǹkan kan lára wa ni. Ṣáṣá. So yẹ kí mi tètè máa lọ, màá lè excuse yín.
Ṣó lè tí a ṣe fàájì tán níyà ẹ̀? Ẹbí mi mò ń lé ẹni.
Ọ̀gá, a máa ríra ṣùgbọ́n.
Okay.
Ẹ máa wọ̀rọ̀.
Okay.
Màá pè ẹ́.
Take care ṣùgbọ́n.
All right, take care.
Pẹ̀lẹ́.
Are you sure he's not leaving because of me?
No, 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 no. Ó ti sọ pé òun fẹ́ jáde wọn tẹ́lẹ̀.
Okay, so what is going on? Kí ló ṣe ẹ́ tójú ẹ̀ kan lọ́wọ́ báyìí? Is everything okay?
I'm all right.
Okay. I guess as much. Ìgbà tó pè mí, èmi náà wò pé ó rẹ̀, you don't usually do that. Torí ẹ̀ ni mo ṣe tètè wá jẹ́ to know what's going on.
Mo fẹ́ appreciate you. Sister, àwọn tí wọ́n bá mọ̀ mí tẹ́lẹ̀, tí wọ́n bá rí mi nísìn, ó dá mi lójú wípé wọn ò ní lè dá mi mọ̀ mọ́.
Nítorí wípé ìgbésí ayé tí mò ń lò bọ̀ kí n tó mọ̀ yín, ó yàtọ̀ sí èyí tí mò ń live nísìn. I mean, I really want to appreciate you. Tí ò bá ń ṣe ọpẹ́lọpẹ́ Ọlọ́run, ọpẹ́lọpẹ́ yín.
Oh.
I mean, look at me.
For real?
Yeah, you see, yeah, I am, sis.
Are you serious?
I am serious. You see,
Just hold on a bit. Listen, whatever it is I do for you is what I want to do. It's what I'm happy doing. Mo pé amúnidébi ọ̀la láyé. Ó dàbí ọkọ̀ tó wà lébùté. Yeah? Tí èèyàn bá ti wọ̀ ọ́, èèyàn máa sanwó. Tí dírẹ́fà kan bá lọ, dírẹ́fà mi á lọ. Ìyẹn ló túmọ̀ sí pé oore tí mò ń ṣe fún ẹ. If I don't do it, someone else will do it. And most of all, èmi gan dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó fún mi láyè àti lè ṣoore yẹn fún ẹ, tó jẹ́ kó rọ̀ mí lọ́rùn láti lè ṣe fún ẹ.
really?
Really? It's not a big deal.
Fún mi?
Honestly.
You are happy with everything you're doing for me.
Very.
I say, Ọlásùnbọ̀ Àmọ̀kẹ́, àpọ̀nbẹ̀pọ̀ rẹ̀, eyín fún jọ̀wọ́. You're surprised. You see, kí n má dín ìràn pẹ̀lú. Sùnbọ̀, I love you. Mo nífẹ̀ẹ́ gidi gan ni. You see, mo mọ̀ pé wọn náà nífẹ̀ẹ́ mi. You see, oh, Shuri, I know you love me. I know. And I love you too. But mo mọ̀ wípé ó máa fẹ́ rí bákan bákan lẹ́nu yín láti kọ ẹnu sí mi. I'm in love with you. Like, orí mi máa yí anytime tí wá. You're so beautiful. Look at yourself. Just
Hold it! Just hold it. Take it easy. All right? I don't understand. Kí ló ń sọ?
I'm just trying to appreciate you. Look at where you.
Hold it! Hold it! What's wrong with you? You know, ọ̀rọ̀ ò tí ì fẹ́ yé mi. Wọ́n ní what's all this? Kí ni gbogbo eléyìí? Ṣé nǹkan kan bàdí ń bẹ̀ kí yóò rí young guy tó ní bright future tó dẹ̀ pé ọjọ́ ọ̀la ẹ̀ máa da kí yóò dẹ̀ mú mọ́ra pé okay o, let me support this guy, let me help this guy have a better life. Òun ni wọ́n wá misinterpret, ó wá take it personal and then you're spewing out shit. I don't understand. Ẹ gbà mí o, ayé mi o, ẹjọ́ ẹ̀ máa kọ́ ọ, wọ́n náà ẹjọ́ ẹ̀ kọ́ ọ.
Sister.
Nǹkan tó gbé yẹn gangan ló ní kó wá wò wò. Look at this. I never knew you were this stupid. I thought you had something in your head.
Sister. Sister.
Do you know? Ìgbà tó pè mí, nígbà ṣe bọ́rọ̀ gidi kan ló máa fi sọ fún mi kẹ́.
Sister.
Kó jẹ má wọ ọ. Owó tó béèrè last week tí mo ní òkè dúró kí yé check tèmi gan péyìn ní kí gbogbo ẹ̀ kó kí gbogbo ẹ̀ ṣẹlẹ́gí. Òun mo ṣe bọ́ fẹ́ràn mi létí o. Mo tún bá ẹ tún fi owó kun and then I bought you ₦5 million and you're here telling me bullshit? Do you think I have time for all this?
Sister, sister!
You must be very stupid.
Sister, mo ṣeré ni! Mo ṣeré náà!
You must be very stupid.
Oh, Kúnlẹ̀! Kúnlẹ̀ ni ẹ̀bá ayé mi jẹ́ títí débi tí mo dé ó tì mí tì mí tì mí ò lè tì mí. Kúnlẹ̀ wo gbogbo ibikíbi tó bá wà, àlùjọ náà fi dáhùn fún ẹ o. Àlùjọ náà fi dáhùn fún ẹ just tó ló máa gbà náà rùn ọlọ́gbọ́n. Ó ní kọ́kọ́rọ́ bìlọ̀ náà lórí burúkú.
Ah, èpè.
Èpè kọ́, sister ò lè la oṣù ìjà tó máa fi kú.
Irú ọ̀rọ̀ wo ló ń jáde lẹ́nu tó ń fi ń pe Jésù yìí? Ah, gbogbo eléyìí wàhálà ni o, wàhálà wà o.
Wàhálà bíi ti báwo? Kò sí wàhálà ń bẹ̀ náà. Wo, doctor ti fún sister mi ní dead date. Ah, wọ́n ní cancer.
Ìwọ náà mọ nǹkan tó ń ṣe mí náà. Wọ́n dẹ̀ ń rojọ́ mi fún ẹ wá lálẹ́ mi lórí fóònù. You don't know what's going on. Okay, I will tell you. Just hang on, I will tell you. Báwo ló ṣe fẹ́ kí n ṣe lo life mi? The last time I was in US with you, tí mo lọ fún check-up, Yes, ìgbà tí mo sick yẹn, I was diagnosed. The doctor told me that my cancer had ruptured. Don't shout, don't just shout, listen to me. Báwo ló ṣe fẹ́ kí n lo life mi? Ẹni tó ti gbọ́jọ kú ẹ̀. How do you expect me to live? That's why I'm doing everything to make myself happy. Mo kàn wọ́n pé kí ló tún kù? Kíkọ enjoy life mi kí dẹ̀ máa bá tèmi lọ.
Ṣé wàá rí i pé opportunity rèé fèmi àti ẹ láti make it big? Opportunity ńlá ńlá ni a lè gbọ́dọ̀ miss ẹ̀. Tẹ́lẹ̀ gan, sister mi ò fẹ́ ká fẹ́ rà. So gbogbo eléyìí tó ń ṣe yìí, mi ò mọ ibi tó fẹ́ já sí.
Wọ́n fẹ́ kèmi àti ẹ fẹ́ra.
Wọn ò fẹ́ ká fẹ́ rà. Yes, no.
Ah, ah, I see. Ó dà. Ẹni tí bá fẹ́ ká jẹun tá a bá mú tiẹ̀ kú lọ́nà, kò sí ní tó burú bẹ́ẹ̀.
Now you're talking.
Ẹ bọ̀
Besides, Bible gan sọ wípé ìgbàgbọ́ láìsíṣẹ́ òkú ni. Wílé tá à ń lọ church tá à ń ṣe oríṣiríṣi yìí láì fiṣẹ́ sí òfó ní man. Pàápàá jùlọ, another verse of the Bible sọ wípé owó òun ni kẹ̀kẹ́ ìyìn rere.
Yeah, absolutely correct.
Then there is another verse of the Bible tó sọ wípé ìbùkún ni fún ọmọ ọ̀dọ̀ náà tó fi ọgbọ́n ṣe. So that is exactly what we're doing.
Ah.
Yes.
Ah, I see. But Elizabeth, fine, tí bá tiẹ̀ tẹ́rí sí gbogbo nǹkan tó wà lẹ́yìn sí. Èmi àti ẹ̀yin náà ojú kan láwà àbí èmi adágún, ó rà àkàrà, ó jàkàrà, ó kú oúnjẹ àkàrà. Kí lè rè ti tèmi gan? Òun gbára sá, ó ṣe é ṣe ká. Káípẹ́ ẹran ti wọnú egun, egun ti wọnú ẹran, a fi síìlì gbogbo ẹ̀ papọ̀ sí ẹrù oníbolúwa ẹ̀.
Fara ẹ balẹ̀ lẹ́yẹ. Fara ẹ balẹ̀, eré tiẹ̀.
Yeah.
Eré tiẹ̀ ló wà níbí báyìí. Kí ló ń ṣe ẹ́? Eré tiẹ̀.
Elizabeth. Elizabeth. Ah. Elizabeth. Mo ti ń jèrè o. Elizabeth, mo wà ń jèrè.
Kúnlé. Kúnlé. Ah. Kúnlé, gbogbo ohun tí mo situation mo lè bá mi, wọ́n ló kó mi sí o. Ó bà èmi jẹ́, ó jẹ́ kí n pàdánù nǹkan mẹ́ta. Nǹkan mẹ́ta lẹ́ẹ̀kan náà, ó tiẹ̀ bá mi fi break sí. Ó jẹ́ kí n lose sister. Ẹ́ jẹ́jẹ́ ìjẹ́jẹ́ mi ni mo jókòó mi, ó sọ̀rọ̀ ẹ̀ di fáráwò inú ìgbésí ayé mi. Ó jẹ́ kí n lose iṣẹ́ wà. Ó jẹ́ kí n lose obìnrin mẹ́ta lẹ́ẹ̀kan náà. Kí ni mo ṣe fún ẹ, Kúnlé? Kí ni mo rà gbà ẹ́? Ọlọ́run, pẹ̀lú bí bànújẹ́ ṣe ń bá mi báyìí, Kúnlé, ó ò lè rí dùnú o, kò ń ṣèpè o. Olórí burúkú apárí, ó ò lè rí dùnú o. Ọlọ́run ọba ń gbọ́. Ṣe bí mo sọ wípé àjọ náà fi dá òní fún ẹni. Àlùjọ náà fi fáyà. Ọlọ́run ọba ń gbọ́, fi fáyà nínú náà ló lọ direct. Direct ni o. Torí ẹ̀dá tó bá ti ń wá kí tọmọlàkejì ẹ̀ bàjẹ́, tí ẹ̀gún ò lè dá, Kúnlé ò lè ṣoríire o. Ọlọ́run ọba ń gbọ́, ò lè ṣoríire. Sọ mí di, sọ mí di, ah, Ọlọ́run, sí wàhálà. Ah. Ah. Àwọn owó ẹgbà ojú rẹ̀ gbọ́dọ̀ tọ̀ mí jẹ́ náà. This is my babe. Tinú. Àbí Tinú kọ́ ni mò ń wò yìí? Tinú.
Yes.
Ṣàánú mi, ayé mi ti bàjẹ́. Ayé mi ti bàjẹ́, mi ò ṣeré. Báwo ló ṣe mọ̀ pé mo wà níbí báyìí? Báwo ló ṣe mọ̀ pé mo wà níbí báyìí? Tinú, jọ̀ọ́ torí Ọlọ́run. Ṣàánú mi. Mo ti pàdánù nǹkan mẹ́ta lẹ́ẹ̀kan náà. Kúnlé ló bà ayé mi jẹ́.
Really?
Ee, Kúnlé ni. Kúnlé ni, jọ̀ọ́ torí Ọlọ́run, mi ò mọ̀ pé tí ẹ bá mọ̀ pé mo wà níbí báyìí. Mo sì nífẹ̀ẹ́, mo love ẹ, jẹ́ ká máa béèrè àníyàn wa padà. Jọ̀ọ́. Jọ̀ọ́ torí Ọlọ́run.
Tí ẹ kúkú jókòó náà.
Tinú, Mo sì nífẹ̀ẹ́, mo sì nífẹ̀ẹ́.
Down.
Jọ̀ọ́ torí Ọlọ́run, jọ̀ọ́ torí Ọlọ́run. Ìyàwó mi ní mo lè kúnlẹ̀ lẹ́nu wí ẹ̀. Mo lè ní káwọn èèyàn kan bá mi bẹ̀. I'm in love with you. I love you.
Hey, just sit down. Mo ti gbọ́, jókòó náà, jókòó, jókòó, jókòó.
O sure? O ṣe, o ṣe gan, ṣe. Lọ́wọ́ àtúntì ẹ̀ náà ṣe.
Don't touch me like that. Má fọwọ́ kàn mí. Ẹ o ní o mọ̀ pé mo wá bí torí tiẹ̀ o. Kí ló tiẹ̀ sọ yẹn náà? For your information, mi ò wá torí tiẹ̀ o. In fact, mi ò tiẹ̀ mọ̀ pé wà á tó bá yẹ pé mo mọ̀ ní, mi ò tiẹ̀ ní bother láti wá bí. Because I came here with my husband. Ó wà ní mọ́tò.
Ṣé o ṣeré?
Ah, slow.
No, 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 Tinú. Ṣé o serious àbí àbúkọ̀ ń jó, o kàn ń jó pẹ̀lú mi?
Mr. Man, you heard me right.
Ah ah. Má fàwàdà ṣe ẹ̀ náà, Tinú. Kò sí ring lọ́wọ́ ẹ̀. Kò sí ring lọ́wọ́ ẹ̀. Má ṣe báyìí fún mi.
And so?
Má ṣe báyìí fún mi. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí kò ń ṣẹjọ́ mi.
Mm.
Kúnlé ni, Kúnlé olórí burúkú yẹn ni, olórí burúkú àparí yẹn, òun ni. Òun ló fẹ́ bá èmi jẹ́.
Ee, ẹ̀rọ lọ́run.
Ó tiẹ̀ ti bàjẹ́ ni, kọ́lọ́n bá mi tún ṣe ni.
Ah,
Ẹ́ Tinú jọ, mo sì nífẹ̀ẹ́ Ọlọ́run ọba.
ọlọ́mọ yìí kéèyàn ṣìyàn láyé mi báyìí.
Mo ti lose sister, mo ti lose iṣẹ́ wa. Ìwọ náà rèé sìn. Ọlọ́run rí inú gan ló ní kó wá bá mi bí báyìí. Díẹ̀ ló kù, mo ti fẹ́ commit suicide. Ṣé o fẹ́ kí n kú ni?
O tún fi sister sínú ọ̀rọ̀. In fact, kí ló ṣe ẹ̀kan mi?
No, o get nǹkan tí mò ń try láti sọ.
Baby, baby, you know what? Jẹ́ ká lọ sí ibòmíì. This place is not conducive enough. Yeah, mo ń bọ̀ sí, mo ń bọ̀ sí.
Tinú, Tinú, tó o ṣeré.
Eh, Mr. Man, good day.
Tinú má, Tinú.
Get.
Ah! Kúnlé, Kúnlé ò lè ṣoríire o. Bó ṣe jẹ́ kí n máa tẹ́ káàkiri tí mò ń tẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó nífẹ̀ẹ́ mi, ó lè ṣoríire o. Ó máa tẹ́, ó máa tẹ́wọ́ ẹ̀ fàyà ni. Ọlọ́run bá ń gbọ́, ó máa tẹ́wọ́ àlùjọ náà fi fàyà ni. Wàláì, ọ̀fẹ́ ló máa wọbẹ̀. Mò ń sọ́kùn ẹ̀ lójú báyìí kó máa wò mí o. Kó dẹ̀ máa gbóhùn mi gbogbo ibi tí wà olúgbòhùn mo fi ń sọ, mi ò ṣeré o. Mi ò ṣeré o, Kúnlé, o ò ní gbádùn sẹ́. Ah!
Mo ti gbàgbé. Àwọn náà dẹ̀ lè ṣe gbàgbé kí ló dé.
Room service. Ah, ìwọ bọ̀bọ̀ yìí. Ìwọ ọ̀bọ yìí. So, wọ́n sọ bẹ́ẹ̀ mo dẹ̀ bá bẹ́ẹ̀. Wọ́n sọ bẹ́ẹ̀ mo dẹ̀ bá bẹ́ẹ̀. Ìwọ Kúnlé. Ìwọ Kúnlé. Tí wọ́n bá ní pé omi ẹ ló máa ṣe ẹja jìnnà, wọ́n máa jiyàn. Kí ló ń ṣe nínú hotel pẹ̀lú girlfriend mi? Eh? Tinu, what are you doing with this guy?
Take it easy, I can explain.
Explain what? Kí ló ń ṣe nínú hotel pẹ̀lú ìyàwó pẹ̀lú girlfriend mi?
Shut up, jọ! Kí ló sọ, Mr. Man? Ẹ jẹ́ kó rí pé o. Torí sìn òde sìn ò bẹ̀rẹ̀ sí ń pariwo. Anybody bá rí ọmọ àròyé responsible boyfriend kan ni ẹ́. I have tried my best on you. Ìgbà tẹ̀mí àti ẹjọ́ wà because present mo mọ̀ pé àjọ wà mọ́. You know how many times tí mo pè ẹ́, tí mo béèrè lọ́wọ́ ẹ pé, "Babe, what's up? Kí ló ń ṣẹlẹ̀ pẹ̀lú relationship yìí?" And kí ló máa sọ? Kò sí nǹkan kan. Ìwọ àti ìyá arúgbó tẹ́jọ́ ń gbéra yín kiri yẹn. You know what? Mo ti step up game mi. Ṣùgbọ́n and for your information, this is my new man. Ẹ òótọ́ ni.
Tinú sórí ẹ pé ṣaṣọ mọ̀ nǹkan tó ń ṣe ṣá.
Orí tiẹ̀ ò pé ni.
Kúnlé máa ní Kúnlé ọ̀rẹ́ mi. Tó bá tiẹ̀ fẹ́ ṣe anything, ṣebí wàá rìn sí, wàá rìn sókè. Wàá rìn sókè, kí ló dé tó ṣó Kúnlé ọ̀rẹ́ mi mà ní.
Àpẹ̀lẹ́. Ọlọ́mọ yẹn kémi fi husband tèmi ṣe bùrọ̀dá. Ṣùgbọ́n gbogbo àwọn bùrọ̀dá Kúnlé ta máa ń sọ ńgbà is my husband.
Kúnlé, Kúnlé, mo mọ̀ pé wọ́n ló wà ní behind gbogbo àwọn kìnìyàn. Mo mọ̀ pé wọ́n ló mọ, ìwọ ló ń yẹ àyínnìkẹ́ àyínnìpadà gbogbo kìnìún o. Àmọ́ mo fẹ́ jẹ́ kí nǹkan kan yí ẹ̀. Nǹkan tó ṣe yìí, ó máa lẹ́yìn o. Ọlọ́run bá ń gbọ́. Màá jẹ́wọ́ bí mo ṣe jẹ́ ìgboro, màá jẹ́wọ́ ẹ̀ fún ẹ. Tó o bá pay fún, tó o sọ́fà fún, pè mí lọ́mọ àlè, màá jẹ́wọ́ bí mo ṣe jẹ́ fún ẹ nígboro. Ìwọ lórí burúkú má ṣàǹfààní ọ̀rẹ́.
Hey, ó láì ní tìjú. Ara Galatia, kádàrà òkè. Wo baby, come jọ. Come. Ah. Don't talk about it. Please, má bá mi jọ jọ. Come, just come now. Ah, baby. Olórí burúkú gbogbo ẹ̀.
Kí ló dé tó fẹ́ máa ṣe iyèméjì báyìí? Ẹ ṣe bá ti sọ̀rọ̀ ìtẹ́lẹ̀ náà lẹ́yẹ.
Ẹ kí ló dé now?
I don't know, mi sure psychologically I don't think I'm ready to do this because mo fẹ́ kó ro dáadáa, Elizabeth. Èèyàn kì í kẹsẹ̀ wo omi tán kó tó wá máa kígbe pò tútù mú un. Kò sí nǹkan tó ń jẹ́ pé I take opportunity tá bá ti pààyàn, á dà pààyàn nìyẹn. And that's it. Let's think about it, please.
Okay. O fẹ́ ṣe àbí?
Not that.
Okay, you want to change your mind? O fẹ́ ṣe, ó dàbọ̀.
Come on, kí ló ń ṣe Elizabeth?
What is it? We've already concluded on this matter. Why are you going back? A ti conclude already. Why are you being like this? Are you not a man? I know you're a man, so what are you doing? Get to work, please. Nǹkan tá a ti sọ tẹ́lẹ̀ tó tún bẹ̀rẹ̀ sí ni kò yé mi nǹkan tó ń ṣe. Ṣáà ti agree tẹ́lẹ̀ ni. Kó ló ṣe nǹkan tó máa ṣe. Ah, wọlé kó ló ṣe nǹkan tó máa ṣe now. Are you not a man? I know you're a man now, so what are you doing?
Níbo ló wà ń sìn?
Ó wà ní bedroom náà. Ó wà ní bedroom. Wà kàn lọ bá ń bẹ̀ ń wẹ̀ lọ́wọ́. That's a good time láti strike.
Ẹ Emily ọmọ ọ̀dọ̀ ń kọ́.
Èmi ni mo ti rún yẹn jìnnà. Kò lè dé mọ́lẹ̀ mi. Fẹ́ sọ ohun tí ẹ ó ti sùn, ó ti drug ẹ̀. Kò lè, ó ti sùn.
Okay, looking like environment ẹ máa wà conducive, but kí ni nǹkan tí máa fi pa?
Ah, lọ ń ṣàánú mi. Ok, lọ dómi lu lórí.
Omi. Omi ò lè pa á. Àfi tó bá jẹ́ bí omi acid àbí nǹkan kan náà.
Lẹ́yẹ. Ok, kò wá nǹkan kò lámọ̀ lórí. Bóyá bí igi, plank àbí nǹkan, wọ́n gbà mọ́ lórí bẹ́ẹ̀ ní tó ti fẹ́ kú tẹ́lẹ̀.
Ọlọ́mọ jẹ́ ọlọ́mọ yẹn kí n dáhùn.
Mo ń lọ church nsìn. Tí bá ti dé, mo fẹ́ gbọ́ pé iṣẹ́ ti ṣe.
Good news ní kẹ́gbìn ẹ̀ kú.
Lẹ́yẹ, good news mo fẹ́ gbọ́. Then a ṣe gbogbo eré ṣàmúmílì tó máa ń like ẹ̀. Ẹ tí mo máa fẹ́ pa ẹ̀.
Máa fi yẹn mú mi.
All right, love. See you.
Ah! Madam, mo sì fọ́gi mọ́ yín lórí o. Èmi kọ́ ni mo pa yín o. Mi ò tí ì ṣe kankan fún yín o. Mi ò fọ́gi mọ́ yín lórí o. Ah, mo dáràn, madam. Ah! Mo dáràn.
Ah, Ọlọ́run o, Ọlọ́run o. Ẹ wọlé, ta ló wà mẹ́? Ẹ wọlé. Ẹ wo ọlọ́pàá. Ah, jẹ̀rí kò yé mi bí kú ṣe wọlé ọlá tó mọ́ lọ́lá lọ́tọ́pọ̀ lọ́lá tó kàn fọ́ lórí ilẹ̀ mi ò yé mi, ẹgbẹ́ mi.
Keep short. Ta ni kò sọ nǹkan tó torí ẹ̀pọ̀ ọlọ́pàá ń sọ pé ikú ṣe?
Òun náà mo fẹ́ sọ.
It's okay, it's okay, it's okay. Where's the corpse?
Ọ̀gá dákú ni, wọn mú kọ́ọ̀pù kankan lọ́rùn, wọn kàn dákú kú tí wọ́n dákú lọ.
I mean, ibo ni òkú wà?
Ẹ ká lọ, ẹ máa bọ̀ wá wò kú wá. Ẹ máa bọ̀ o, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ọlọ́pàá ẹ máa bọ̀. Ẹ wò, ẹ wò, àwọn rèé, àwọn rèé mo ti rèé mo dáràn. Láì ṣe pé èèyàn kan ló bá wọn jà tó ṣẹ́ wọn mọ́lẹ̀. Ẹ wò, ẹ wò, ẹwẹ̀ jẹ́ mú wọn, ẹwẹ̀ jẹ́ mú wọn láì ṣe pé wọ́n lámúrun.
Shut up, John! Ló ṣe tó pariwo?
Mi pariwo.
Kí ló ṣe fún?
Àbẹ́ máa gbọ́rọ̀, ṣé mi ò ṣe nǹkan kan fún wọn, ìrún tàn pọ̀lọpàá ni. Kò yé mi. Ah, ọ̀ràn rèé o. Ah, ẹ wọ́n ti lọ, wọ́n ti lọ, ọ̀gá ti lọ, ọ̀gá èmi mo dákú ṣeré.
Notice nǹkan méjì kan. Okay, ẹ̀mí ilẹ̀ wà nílé.
Nínú ilé yìí, a pọ̀ díẹ̀, ẹ̀yìn èmi fúnra lára mi tí mo dúró yìí, ẹ̀yìn ọ̀gá tí wọ́n ti di dead body tí wọ́n sùn lẹ̀, Emily ọmọ ọ̀dọ́ wa, Elizabeth ọjàbúrò tiwọn àti lẹ́yìn ayálégbé tí wọ́n gbà sí bus quarter, àwa tá à ń gbé náà ni.
So mí ìpẹ́yìn márùn-ún lẹ́ ń gbélé.
We are five counting number.
So gbọ́n tó kà yìí, ibo ni gbogbo wọn wà?
Ọ̀dà ṣẹ̀rí Emily èyí ti lọ sọ́jà, èlé ìyá gba Jésù ni ó ti bá ìsìn àtọrọ ajé tiẹ̀, ó ti bá lọ. Ṣé wàá rí bọ̀dá lẹ́yẹ ni wọ́n jẹsẹ̀ adìẹ, wọn è gbélé ní tiwọn. Èmi nìkan náà làgbákò sojú mi, Ọlọ́run má jẹ́ ń gbélé rọ̀rẹ̀, mo gbélé rélé yìí wá. Tèmi ta o.
Okay. If that should be the case, officer, stay with the cops. I'm coming.
Mo dáràn o, mo dáràn, ayé mi ta, tèmi bá mi, tèmi bá mi, tèmi. Ẹ jí wọn, ẹ jí wọn, ẹ jí wọn. Bí wọ́n tẹ bá tàbọn mọ́ wọn kókósẹ̀, wọ́n lè dìde, ẹ̀mí wọn lè má ti lọ tẹ́ pátápátá. Ǹtí èlé, ẹ káàbọ̀. Ikú ti pa mí o, ikú ti mọ́ lóore lọ o, ikú ti mọ́ láàánú lọ o.
Kí ló ṣe yín? Kí lẹ̀ ń sọ? Olóore yín wo ni kú mú lọ?
Ẹ̀gbọ́n yín ni wọ́n ti fò sẹ́lẹ̀, wọ́n ti kú sínú yàrá.
Òkú. Ṣé ìṣeré ni?
Ìṣeré èwo làbọ̀rọ̀ ṣeré, àwọn ọlọ́pàá wà lára wọn tí wọ́n dúró síbẹ̀. Ikú ti mọ́ lóore lọ, ikú pa lọ. Ẹ mọ́gú ojú ògbódì o,
Ìwọ mọ́tò balẹ̀kùn jẹ́, bọ́ bá balẹ̀kùn jẹ́, ẹni tí ó ṣe ti kú o.
ẹnu ṣàǹsọ̀fọ̀ o.
Káàpọ̀ kọ̀ǹpó, káàpọ̀ kọ̀ǹpó.
Ẹ bá ń dárò ara mi, olóore ti lọ.
Ẹ dákun Adóbi. Ilé ìta ń sọ yìí, òun kọ́ ló kàn. Báwo ni ikú gan, ṣé ikú òríran ni, so bland ni? Báwo ló ṣe ṣe gan tí mọ̀dá? Ṣé bẹ́ẹ̀ yẹn ṣe mọ kú nù sá?
Ṣe rí ọ̀rọ̀ ikú ìgangan kò yé èmi gangan fúnra mi. Ikú gangan kò ní administrative knowledge débi pé ó yẹ kó schedule pé ẹni yìí ò ló yẹ kó ń pa o, ẹni yìí ò kò yẹ kí n pa ẹ́ o, ó ṣe wá jẹ́ madam.
Ikú ò lè ṣe PM. Tó bá ṣe PM yóò dá location rò.
Ọlọ́run,
Torí kò mọ̀ ṣẹ̀dú ẹ̀ ṣe. Irú ẹ̀ wọ́ wà lẹ́nu báyìí nísìn tó yẹ tó o bá kú nísìn, á wà bá àwọn madam. Olúwo mọ̀ bówó ṣe lọ sí pẹ̀lú ọ̀dọ̀ àwọn mọ̀lẹ́bí yín.
ṣé kò yẹ kí wọ́n kú?
Ṣé mi?
Ẹ ẹ̀ náà, ṣé kò tọ́ sí wọ ni?
Ah, mẹkáníìkì ikú ṣe ah
Kí ló ṣe mẹkáníìkì tí kú bá pa?
ikú tọ́ sí láì sówó gúrú mi àbí ẹ̀ mọ̀ gbà mí kẹ̀.
Irọ́, èmi tó ro kúrò yẹn, èmi ló yẹ kémi lọ.
Ah,
Àbẹ èmi tí mò ń gbé mọ́tò wá fún ẹ, kò ebi ń pa ẹ́ àbí?
Ẹ wò ó, bá pẹ́ mọ̀nà tí kú gbà wọlé ọlá ni kò bá dàn yín ju báyìí lọ.
Kẹ̀yìn mọ̀nà as gate man.
Èmi nìkan mọ́ wa náà lè, kò sẹ́lòmíì ń bẹ̀. Ńgbà wọn wọnú yàrá báyìí, gbaragada lọ̀gá sùn ńlẹ̀ tẹ́jẹ̀ ń kán nímú wọn láì jẹ́ pé wọ́n gún wọn lábẹ́rẹ́ mọ́.
Ẹ̀dùn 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 náà, ẹ̀yin lẹ pa wọ́n ni.
ah, irú béèrè wèrè wo ló ń béèrè yìí gan-an? Ah, nítorí ẹ̀kọ́ béèrè ọ̀ béèrè. Gate man, ẹ dákun, ẹ má bínú o. Níbo lẹ́yìn wà nígbà tí kú tó fẹ́ wọlé lẹ́nu géètì ń bí? Ó sì sọ fún mi pé ọ̀dọ̀ mọ̀dámúlẹ̀ òun lọ. Ṣé ẹ̀yin ò gbọ́dọ̀ béèrè pé sọ fẹ́ wá kí wọn ni àbọ̀ fẹ́ wá pa wọ́n? Ẹ ṣílẹ̀kùn fún. Ó kọjá lẹ́nu géètì, ẹ ṣílẹ̀kùn fún. Ó tún wá wọ pálọ̀, ẹ tún kọ́ ẹ̀sìn. Tó tún wá kúrò ní pálọ̀, ó tún fi wọnú yàrá. Tó lọ fíṣítì wọn láì jẹ́ pé wọ́n fẹ́ pín ẹrù àjì fún. Ó sì pa wọn. Kí wàá lẹ̀ wò, kí lẹ jẹ géètì mánu fún náà?
Invisible ni kù, invisible tó ẹ péjọ tó pa bàbá ẹ̀ sórí òkú ìyá ìyá ẹ̀ àbí ìyá ẹ̀ ta lọ sí nìbàdàn sórí wọn gbà tí ó pa.
Ẹ sẹ́mi ni security ẹ̀ nànà lé wọn ni. Èmi kọ́ náà fi sẹ́nu ọ̀nà. Kálẹ̀ mi mú sẹ́nu ọ̀nà ní kíkú tó wọlé, ó máa bá mi lẹ́nu ọ̀nà. Ah, irú bí kú ṣe dé, àwọn madam gan náà wọ́n ṣe kínní. Bí kú ṣe dé, ó yẹ kán ṣe fàájì fún. Tó bá fún un lọ́tí mu, ó lè mọtí yó kó mọ bá ti, ah sorry, ikú ó tẹ̀lé mọ́ mọtí gan.
Ah!
Ikú ò ṣe dáa o.
Ah!
Ẹnu mi ò rán kankan.
Ah!
Kí tún ni?
Ikú ò ṣe dáadáa o.
Ah!
Hello.
Ẹ
Ikú ò dáa o.
Ah, ah, kí ló dé ságbó jẹ̀dí la fẹ́ mu ni?
ah! Ah!
Sẹ́rí nǹkan tí mo fẹ́ràn lu wa yìí ni pé Kò sí nǹkan tó gbúdọ̀ ṣẹlẹ̀ sí wa ó tó o.
Ah!
Téèyàn gbọ́dọ̀ máa.
Kí láburú ṣẹlẹ̀ síyàn, kí nǹkan burúkú ṣẹlẹ̀, wọ́n ní ẹ jẹ́jẹ́ ṣe fàájì pípé adúpẹ́ pé kò jù báyìí lọ, á ṣe fàájì. Tí nǹkan rere bá tún ṣẹlẹ̀, a tún máa celebrate ẹ̀. Nàìjíríà la tún máa celebrate nǹkan burúkú àti nǹkan rere.
Ẹnu mi ò rántí.
Ẹnu yóò ràn. Ṣé ká wá gbé yín lọ kàbà lọ́mọ ògógóró ni àbí èwo ni?
Ẹnu mi ò rántí.
But this is the drink you pick.
Gbogbo nǹkan tẹ́ ń ṣe yóò dáa, ó máa lẹ́yìn.
Ẹ dákun, ẹ wo, ẹ já fọ̀rọ̀ yín ó lè sọ. Ẹ dákun, tí báwo lèmi ṣe fẹ́ mọ ṣiṣẹ́ mọ́tò, báwo ni mo ṣe fẹ́ tún mọ́tò sí, ta ni ó pè mí láti máa tún mọ́tò sí?
Èmi ni, o mọ̀ pé mi ló nà.
Ṣé wàá lọ bá mọ̀dámú lọ́rùn pé mọ́tò ti bàjẹ́ ni?
Ọ̀dà.
Mo kí gbogbo yín o. Ẹ ṣé, àdúpẹ́. Ẹ kú àṣẹ̀yìndè. Mo dúpẹ́ fún gbogbo àtìlẹ́yìn yín láti ìgbà tí sista mi ti kú. Wọ́n ní ẹni tó ṣojú kò dàbí ẹni tó ṣẹ̀yìn. Ṣùgbọ́n gbogbo yín pátápátá lẹ ṣojú tẹ tún ṣẹ̀yìn sista mi. Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ó láwọn nǹkan kan tí mo fẹ́ sọ lénìí, mo lè fẹ́ kí gbogbo yín ó gbọ́ because ó wà very important. So.
Ẹ má bínú, èmi lérò pé bóyá kó tó di ipa bẹ̀rẹ̀, ká kọ́kọ́ fi ohun gbogbo sọ́wọ́ Ọlọ́run, ká fàdúrà bẹ̀rẹ̀.
Wo Emily, nǹkan tó important ni pé ká ti gbàdúrà ká tó parí ìpàdé yìí so a lè ṣe closing prayer, okay?
Àwọn ń wo pé torí pé láti bẹ̀rẹ̀ ayé wọn, àdúrà ní gbogbo nǹkan wọn, SU ni wọ́n, èsì tí wọ́n wà fọ̀rọ̀ bẹ̀rẹ̀ tí ọ̀sádùá ń bẹ̀ ní
Ẹ jọ̀ọ́, ṣé wọ́n fẹ́ bá a ṣe meeting nígbà tí wọ́n sọ pé bóyá a fẹ́ ṣe revival?
Ẹ ṣé jàre, sweetheart. Mi ò meye àdúrà tó ń fúnra ẹ̀ gan gbà tẹ́lẹ̀. Alábòsí. Ṣé wọ́n mọ àdúrà tí mò ń gbà nílé?
Báwo ló ṣe fẹ́ mọ̀?
Anyway, straight to business. Mi ì fẹ́ ká pẹ́ lórí ẹ̀. Ó ní àwọn instructions kan tí sista mi fún mi kó tó di pé wọ́n kú. So, Sẹ́sán.
Wọ́n fẹ́ sàkẹ́ ẹ̀kọ́ máa lọ.
No, kí ló dé?
Kí ló ń ṣe yín náà?
Kí ló máa ń ṣe yín?
Tẹ́lẹ̀ ni.
Ẹ wà careful o, ẹ wà careful.
Baby, it's okay.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ má bínú.
Okay.
Kí madam tó kú, wọ́n ní kí n gbé mọ́tò kan lọ sọ́dọ̀ Òkèlè. Mọ́tò yẹn dẹ̀ ṣì wà ń bẹ̀. Ó dẹ̀ dàbí pé nǹkan ti parí mọ́tò yẹn. So mo ní pé kí n sọ fún yín. So ọjọ́ tí màá lè lọ gbé wá. So
Bẹ́ẹ̀ni, Sẹ́sán, mo mọ̀ nípa ẹ̀.
Ọ̀tá.
ẹ mọ̀ ń pa mọ́tò yẹn.
Òkú ló yọ sí wèrè tó fi jẹ́wọ́.
Òkú ayọ̀ síta ni èmi jo ojú tèmi jojú olè.
Kí ni ọ tẹ́lẹ̀?
Ó ti tó, ó ti tó. Bàbá Fẹsọ̀. Sẹ́sán, mo mọ̀ nípa ẹ̀. Bẹ́ẹ̀ni.
Ọ̀ǹdẹ́ ni, wọ́n rò pé ò ní sọ̀rọ̀ ni.
Ẹ̀la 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 ojú kan.
Àmì ṣe ní sọ̀rọ̀ mi ò kí láyé ṣe olè.
Sista mi ní pé kó gbé mọ́tò yẹn.
Mi ò gbọ́.
Gbogbo wa lè
Bẹ́ẹ̀ni, wọ́n ní kí n fún ẹ ní mọ́tò yẹn.
ká fún ni.
Then kí n fún ẹ ní ₦500,000.
Wọ́n ní kọ́ fún ẹ.
Yé!
Kó fi bẹ̀rẹ̀ life ẹ̀.
As in
Ah!
500,000 pẹ̀lú mọ́tò yẹn.
Ah!
Kí n máa gbé mọ́tò yẹn lọ.
Ọkọ̀ ńlá mà ní.
Pé kí n máa gbé mọ́tò yẹn lọ.
Because kò lè máa lọ báyìí. Òun kálukú ẹ láti move on.
Ṣe rí ojú tí madam ibi tó dojú kọ yìí kò mà ní bàjẹ́ o. Ọ̀run re náà ń lọ yìí, báwọn re mo rí wọn junction ọ̀run báyìí, wọ́n dẹ̀ yà mo á rí wọn lọ ọ̀run re. Iwájú tó dojú kọ kò ní bàjẹ́ o.
Àmín.
Ẹ̀yìn tó filẹ̀ náà ẹ má wọrí, kò tẹ̀ nígbà ń ṣe yẹn, àwa máa mójútó yẹn fúnra wa.
Àdọ́rùn bọ̀.
Ó ṣé, Sẹ̀san. Emily, ṣo mọ̀ pé ó ti pẹ́ tó ti ń bá wa ṣiṣẹ́ gan. I dey appreciate ẹ gan fún gbogbo nǹkan tó ti ṣe fún wa. Sista mi ní kí n fún ẹ ní ₦700,000. Kó dẹ̀ gbé mọ́tò kan náà gbà.
Ẹ wò báwọn náà ṣe pín bẹ́ẹ̀, ó yẹ kó fún lápò ráìsì àtàpọ̀ ẹ̀wà ni. Torí ìgbà tó yẹ pé iṣẹ́ tó ń kálukú ń ṣe Lẹ́fí fún wọn ní nǹkan ẹ̀ tóun gbọ́ ọkọ̀, ó yẹ kóun gbà pẹ̀ wà kó gbà pẹ̀ rẹ̀ kémi wá mú ẹ̀ géètì, kémi gbé security gate dání àbí.
Gate.
Kó bá pẹ̀ wá.
Owó gbogbo yẹn ò le rárá. Sáré lọ sọ́run kó lọ béèrè kó lọ connect ẹ̀ kó lè padà wálé ayé ńgbà náà.
Ẹ má bínú, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ó ní nǹkan kan tí mo fẹ́ sọ.
Kí ló fẹ́ sọ?
Nítorí pé ibi tí èèyàn sí Ọlọ́run bá wà ńbẹ̀.
Dáadáa dáadáa.
Kò dẹ̀ ní dáa kéèyàn máa jẹ ogún ológun mọ́ tiẹ̀.
Ọ̀dà kéèyàn jègún mọ́yàn.
Kódà.
Kó tó di pé madam ṣaláìsí, ó ní àjọ kan tí wọ́n ń dá sí side ọ̀dọ̀ wa. Kó tó di pé wọ́n ṣaláìsí, wọ́n ń sọ kinní yẹn bí òwe bí òwe pé tí àjọ yẹn bá ti kan àwọn, wípé àwọn máa kó gbogbo owó yẹn fún mi. But èmi ò really fọkàn sí
Àìrọ̀ wọ́n lè máa ń sùn.
Tiẹ̀ jẹ́wọ́, ó jẹ́wọ́.
nígbà yẹn.
Èló lowó náà torí wọ́n sọ àbí?
Bẹ́ẹ̀ni.
Èló lowó náà?
Tí wọ́n bá máa fi dá ti month tí wọ́n á pé 1.5 million.
Yéè!
Kò wá.
No, kí ló ń ṣe yín náà?
Tọ́dọ̀ ẹ̀, tọ́dọ̀ ẹ̀.
Ṣé yìí ni àbúrò òkú ni?
Tàbí àwa tá tún mọ̀ kú gbágbágbá gan-an.
Nǹkan tí wọ́n fẹ́ ṣe ńgbà yẹn ni pé inú 1.5 yẹn, torí wọ́n sọ.
Bẹ́ẹ̀ni.
Wọ́n sọ inú ẹ̀ lọ sí fẹ́ kó yọ sí 700 yẹn, kó dá 800 padà fún àbúrò òkú. Nǹkan tó mì nìyẹn náà, tó Ọlọ́run fẹ́ fún ẹ lówó ló ń bẹ́.
Wọn náà ló pẹ̀, èmi náà tó.
Ó rò pé wọn mọ̀ pé wàjọ wà lọ́wọ́ ẹ̀ ni.
Yẹ tó, èmi ohun tí wọ́n wá dájọ́.
Òkú ń dẹ everybody, òkú ń dẹ everybody, òkú ẹni tí ò bá sọ̀rọ̀ nígbà tó yẹ kó òkú ó máa mú lọ ní.
Ẹ wo, èmi nìkan ló kú sẹ́. Èmi nìkan ló kú sẹ́. Nígbà tí gbogbo ẹ wá di pé onípínpín nìsín, ṣé ẹ kí ni ó wàá jèrè tèmi? Ẹ ṣe ẹ gbélé fẹ́mi, ẹ fún mi níwèé lé ẹ.
Ṣorí, sister mi ní pé kí n fún ẹ ní owó náà. Wọ́n ní kí n fún ẹ ní 500,000 naira.
Irọ́, kò tó bẹ́ẹ̀ o. Ṣé 500? Okay.
Ẹ̀sà tó máa jù bẹ́ẹ̀ lọ, bẹ́ẹ̀ 1.5 wọ́n fẹ́ sọ. Ẹ gbà tí wọ́n fún mi lé, tí wọ́n fún mi nìkan, ẹ̀bẹ̀ mi lèmi mójútó lé, wọ́n ṣe gbélé fún mi.
Fara ẹ balẹ̀.
Wọ́n gbélé fún mi. Ah!
This man.
Gbémi sọ́lá ni ilẹ̀ ó máa padà fi iṣẹ́ ilẹ̀ bóyá ń bá bọ̀ yìí.
Ọ̀dà mo ti gbọ́ ẹ máa sọ̀rọ̀, ọ̀gá kékeré ẹ máa sọ̀rọ̀.
Fara balẹ̀. Wọ́n ní kí n fún ẹ ní ₦500,000.
Èmi.
Then ọmọ ẹ Ládì tó ní pé ó fẹ́ wọ yunifásitì.
Ẹ o.
Ẹ wọ́n ní pé ká sponsor ẹ through school.
Ah! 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 Mo dúpẹ́ eré mi, mo mà dúpẹ́. Ẹ wo iwájú tẹ dojúkọ ọlọ́njẹ́ ọdẹ.
Òun kọ́ ló dojú wájú, òun kọ́.
Àwọn kọ́, àwọn kọ́,
Baby, it's fine. Ṣé mo pé bàbá yìí ó máa ṣe bí kìíní gbà mí fílẹ̀
ẹ ti yé mi.
It's alright, nǹkan tó everybody gbà kó lọ mú mi sí, and anybody bá behave, a lè withdraw ẹ̀.
sílẹ̀. Nǹkan tó fún yín yẹn báyìí, kẹ́ lọ fi establish ara yín.
Tó tó wà.
Get something doing with your lives and move
Ó ti tán.
Ṣé kò tó wọ ni wèrè ọ̀ mọ́dídí ọkọ̀ ajé?
on. But bàbá Fẹ̀sọ̀, ṣe mọ̀ pé torí pé àgbàlagbà lẹ́yìn, wọ́n ní pé kẹ́ dúró, ẹ sì lè má bá wa ṣiṣẹ́ lọ.
Kò dàgbà náà.
Plus your incentives, yeah.
Èmi mo dàgbà.
Ẹ kàn ń wo bẹ́ẹ̀ ni kò dàgbà, ó lo ara ẹ̀ lòkulò ni.
Ẹ ṣeun, kò yé mi, kò yé mi.
Kí ni tí ẹgbẹ́ nu sọ̀njọ́?
Ọkọ̀ tó fẹ́ wà dàtà ló fẹ́ wà, àwọn níṣẹ́, àwọn náà níṣẹ́, wọ́n máa wá ara wọn, àbí kí ló wà ń bẹ̀?
Ah ah.
Ó lè gbà mí.
Àbí ẹ strong now.
So everybody, ẹ yẹ kó máa lọ.
Ẹ ṣeun, ẹ
You can go.
I take care.
Ẹ lè máa lọ.
ṣeun, ẹni ẹ máa lọ
All right.
Baby.
ìgbàgbé láti gbọ́.
All right, love.
That's fine.
Ah! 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 Ayé o, ayé o, ayé o, ayé o, ayé o, ayé o. Ẹ dákun, ṣé bí tí yẹ̀yẹ̀ ni ẹ mi lé? Mo ẹ̀yìn ọ̀gá ẹ̀sìn, wọ́n mà ti ń lo lavish, wọ́n ti ń lo lavish, wọ́n ti ń ṣe makeup. Nǹkan ti sáré yàtọ̀. Something has changed.
Ibo nìyẹn ti fẹ́ fi ṣe báyìí?
Iṣẹ́ wo ló ń wà? Ṣé ohun tí wọ́n fún ọ ní òkò tó dán lóko wo ni?
Ìlú ṣé mo fẹ́ máa ṣe èrè mọ́tò kan gbélé mi lọ́sùn, wọ́n ṣe fún mi ní bóyá bíi 2 million kí n máa fi lè kó sí.
Ọ̀dẹ̀ máa ṣe Uber àbí kò ṣe Taxify. Uber, Uber. Ìwọ lọ sí àpò rẹ̀ sì ní dání kọ́, kò sápò ẹ̀wà, kò sí gbogbo ẹ̀, kò yí ọ. Wà wá wá ọ̀dẹ̀ ọ̀dẹ̀ wá. Amanda kẹwàá ní ẹ̀yìn ọwọ́ òkèlè mẹkáníìkì náà kò sọ.
Hey, come back here! Èmi bẹ́ẹ̀ sọ̀rọ̀, wọ́n ń wọ́n kàtúkò wájú mi. Ayé òkè ṣá. Ah, wá wá wá, ó máa tẹ́ o. Ó máa pọ́n àbùkù olóròǹbó. Ṣìgìdì ní tó ń bá fẹ́ tẹ́, kọ́ gbé mu lọ sódò lọ́wọ́ ẹ̀. Ah, wọ́ ìbéèrè tí mo bí ẹ̀ dá mi lóhùn.
Bóyá torí ìbéèrè àgọ̀ tó ń béèrè lọ́wọ́ mi ni ò jẹ́ ń dẹ́ ẹ lóhùn lẹ́yẹ̀. Kí ló ń béèrè lọ́wọ́ mi fún?
Jésù,
Ah ah, ẹ gbà mí o.
èmi ń béèrè béèrè àgọ̀ lọ́wọ́ ẹ̀. Ah, ó túmọ̀ sí pé orí mi ò pé nìyẹn.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni,
Oh, ó túmọ̀ sí pé mo pọdún nìyẹn. Ah,
ó tún padà sẹ́yìn ni. Jọ torí Ọlọ́run jẹ́ ń bí ẹni béèrè kan. Owó tá à ń ná yìí, ṣé bàbá ẹ ló ṣiṣẹ́ owó yẹn?
one,
Àbí ṣé ìran ẹ kọ̀ọ̀kan lówó rí ni?
ó tún pé méjì.
Ah ah, ó dẹ̀ ó lè halẹ̀ mẹ́mi o lẹ́yẹ̀.
Ah, kò ní já fún yàrá ìyá àwọn tó pẹ́ lọ́rọ̀ sọ. Let me tell you something. Èmi mi ò kọjá etí wọn máa bá lérí. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, ẹni tó rí ẹ ní site dáhùn question yẹn. Ṣé ó mú ẹ àbí ò mú ẹ? Ṣé wọ́n ló ní ilé tí wọ́n ń kọ́ àbí wọ́n kọ́?
Tí n bá ń kọ́lé ńkọ́?
Well done.
Lẹ́yẹ̀, tí mo bá ń kọ́lé ńkọ́? Mo kọ́ náà nìyẹn.
Oh, good.
Mo kọ́, kò dẹ̀ sí nǹkan tó lè ṣe fún mi.
Ah, ọ̀rẹ́ ti yé mi. Ah, ó ń sọ fún mi wípé ẹ̀jẹ̀ afọbajẹ lọ́ba máa tẹ̀ wá àfin. Kò ní wà applicable sí mi. Tún dànù wọ́ èmi mo kọjá yẹn.
Gbẹ́nu sọ́hun, gbẹ́nu sọ́hun, òun ṣe rọrọrọrọ, kí ló ń ṣe ẹ́ lẹ́yẹ̀? Èmi tí mo gbẹ́ ẹ lẹ́yìn rèé, ṣó ti yé ẹ?
Oh.
I call the shots here.
Oh, all right.
Yes. So nǹkan tí mo bá fẹ́ ló máa bá mi fẹ́.
Hey.
Mo kọ́lé, mo ti kọ́ náà nìyẹn.
Hey.
So calm down and let me call the shots.
Oh.
Ṣó ti yé ẹ? Èmi ni mo gbẹ́ ẹ lẹ́yìn. O ò dẹ̀ lè ever wọn ò bí mẹ́ta láìra kó fi eyín yẹn gé mi jẹ.
I see.
Ṣó ti gbàgbé ni?
You wait and see.
Èmi tí mo kọ́ ẹ bọ́n ṣe ń pààyàn rè, ó kéré.
Ah. Ah. Hey. Báyọ̀ máa ń bọ̀ lọ́wọ́.
Fẹ́sọ̀.
Ẹ à ọ̀gá gẹ́gẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ̀yin ẹ fẹ́ jáde?
Bẹ́ẹ̀ni, mo ń jáde lọ́sìn. But tí n bá dé, kò rán mi létí nǹkan tí mo ní mo fẹ́ fún ẹ.
Ẹ tán fún mi ní nǹkan.
Bẹ́ẹ̀ni.
Ẹ wò bẹ́ẹ̀ tí rí ṣe ní láti gbà tẹ́ ti gbàjọba bí ìgbà tí Àbáṣà gbàjọba ni iná léyìí kẹ́ ń dàn ni. Ẹ wá jẹ́ ń fún yín lórí pé tẹ́ ẹ bá lọ bẹ́ẹ̀ bá bọ̀ ẹ ní kéèlè sùn lọ́nà.
Àmín, àmín, ah ah, hey, Fẹ́sọ̀.
Àmín.
Ok, o ṣe. Ṣé rí pẹ̀lú orin àdúrà tó kọ fún mi yìí, nǹkan tí mo fẹ́ fún ẹ lẹ́kàn.
Ẹ o báyìí torí pé mo kọrin àdúrà fún yín, ẹ tán wá fún mi ní nǹkan sí i.
Bẹ́ẹ̀ni. Fún ẹ lẹ́kàn.
Ẹ jẹ́ tán kọ́ mi ṣe rí ẹ̀yin lá ẹ má kọrin fún
Ah, ó ti tó. Ó ti tó, ó ti tó. Màá rí ẹ tí n bá dé.
ẹ kì í ṣí géètì fún yín àbẹ ẹbẹ fẹ́ fò jáde.
Ṣùgbọ́n, ẹ ṣìgì.
Ọ̀gá kẹta, ọ̀gá kẹta, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe yín?
Mo ti mọ nǹkan tó ṣẹlẹ̀. Elizabeth ni.
Ẹ ní kíni?
Elizabeth
Ọ̀dà ẹ wò inú run yín àbí? Ẹ jẹ́ n bá yín gbé ẹ̀yìn omi àti iyọ̀.
wá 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 wá, má lọ bí kankan.
Ẹ kíni? Ẹ ẹ ìyá wèrè wo lẹ ń jẹ?
Ṣé mo nǹkan tó ṣẹlẹ̀? Ààyè ẹ̀ṣẹ̀ mi ni mo ń jẹ.
Ta lẹ́sẹ̀?
Yéé, Elizabeth ò ṣe mi.
Ta lọ́sẹ̀ yín?
Wọ́ wọ́, mo fóònù mo fóònù wá ṣe fídíò.
Ẹ ẹ fídíò.
Tí bá tiẹ̀ máa kú, mo máa sọ̀rọ̀.
Ẹ ẹ wò ó, ẹnìkan lọ́kàn, ẹnìkan lọ́kàn, ẹ jẹ́ ń tọ́jú yín.
Ah, máa sọ̀rọ̀.
Ẹ bá ní í ṣe fídíò, fídíò lolúwa máa ṣe lọ́wọ́ tẹ́mi ó fi jábọ́ lára yín jèrè.
Ah, ṣe fídíò.
Wá fídíò wo ni kí n ṣe?
Mo lọ́rọ̀ tí mo fẹ́ sọ, mo lọ́rọ̀ tí mo fẹ́ sọ.
Ọ̀dẹ̀ ẹgbọ́díò, ẹgbọ́díò, ẹ sọ̀rọ̀ síbẹ̀.
Ah, ṣe fídíò ni, fídíò ni, mo lọ́rọ̀ tí mo fẹ́ sọ.
Fídíò lẹ́fẹ́. Ọ̀ya, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù. Ọ̀ya, ń bọ̀, ọ̀ya, ọ̀ya, sọ̀rọ̀ sọ̀rọ̀, ẹ máa sọ. Ẹ má jẹ́ ápù ọba jẹ́. À ọ̀ya, sọ̀rọ̀.
Jẹ́jẹ́ mi mo jókòó, Elizabeth ni ó wà bá mi, ó ní kí bóun pẹ̀gbọ́n òun o.
Kí ló dé tó fẹ́ máa ṣe iyèméjì báyìí? Ẹ ṣe bá ti sọ̀rọ̀ ìtẹ́lẹ̀ náà lẹ́yẹ. Ẹ kí ló dé náà?
I don't know, mi sure psychologically I don't think I'm ready to do this because mo fẹ́ kó ro dáadáa, Elizabeth. Èèyàn kì í kẹsẹ̀ wo omi tán kó tó wá máa kígbe pò tútù mú un. Kò sí nǹkan tó ń jẹ́ pé I take opportunity tá bá ti pààyàn, á dà pààyàn nìyẹn. And that's it. Let's think about it, please.
Okay. O fẹ́ ṣe àbí?
Not that.
Okay, you want to change your mind? O fẹ́ ṣe, ó dàbọ̀ hàn.
Come on, kí ló ń ṣe Elizabeth?
What is it? We've already concluded on this matter. Why are you going back? A ti conclude already. Why are you being like this? Are you not a man? I know you're a man, so what are you doing? Get to work, please. Nǹkan tá a ti sọ tẹ́lẹ̀ tó tún bẹ̀rẹ̀ sí ni kò yé mi nǹkan tó ń ṣe. Ṣáà ti agree tẹ́lẹ̀ ni. Kó ló ṣe nǹkan tó máa ṣe. Wọlé kó ló ṣe nǹkan tó máa ṣe now. Are you not a man? I know you're a man now, so what are you doing?
Níbo ló wà ń sìn?
Ó wà ní bedroom wọn. Ó wà ní bedroom. Wà kàn lọ bá ń bẹ̀ ń wẹ̀ lọ́wọ́. That's a good time láti strike.
Ẹ̀mí ilé ọmọ ọ̀dọ̀ ń kọ́.
Èmi ni mo ti rún yẹn jìnnà. Kò lè dé mọ́lẹ̀ mi. Fẹ̀sọ̀ ń tiẹ̀, ó ti sùn, ó ti drug ẹ̀. Kò lè, ó ti sùn.
Okay, looking like environment ẹ máa wà conducive, but kí ni nǹkan tí máa fi pa?
Lọ ń ṣàánú mi. Ok, lọ dómi lu lórí.
Omi. Omi ò lè pa á. Àfi tó bá jẹ́ bí omi acid àbí nǹkan kan.
Lẹ́yẹ. Ok, kò wá nǹkan kò lámọ̀ lórí. Bóyá bí igi, plank àbí nǹkan, wọ́n kàn gbà mọ́ lórí bẹ́ẹ̀ ní tó ti fẹ́ kú tẹ́lẹ̀.
Ọlọ́mọ jẹ́ kí n dáhùn.
Mo ń lọ church nsìn. Tí bá ti dé, mo fẹ́ gbọ́ pé iṣẹ́ ti ṣe.
Good news ní kẹ́gbìn ẹ̀ kú.
Lẹ́yẹ, good news mo fẹ́ gbọ́. Then a ṣe gbogbo eré ṣàmúmílẹ̀ tó máa ń like ẹ̀ tí mo máa fẹ́ pa ẹ̀.
Máa fi yẹn mú mi.
All right, love. See you.
Madam, mo ò tí fọ́gi mọ́ yín lórí o. Èmi kọ́ ni mo pa yín o. Mi ò tí ì ṣe kọ́kọ́ fún yín o. Mi ò fọ́gi mọ́ yín lórí o. Ah, mo dáràn, madam. Ah! Mo dáràn.
Yé! Àìrọ fídíò gbọ́dọ̀ ẹ̀yin lẹ pọ̀gá,
Elizabeth.
àbúrò ọ̀gá àtẹ̀yin lẹ pọ̀gá. Tolú ẹ bá ṣe sọ pé kù sínú fídíò tí èlú ẹ rọ́pò ara ẹ ní ẹ kú pátápátá ni o, ẹ ní bọ́m̀bẹ́ o. Yé yé, ikú paláàánú mi, ikú ọ̀pá yìí, ikú ọ̀pọ̀ lóore yìí, àrùn òṣò lóore yìí. Yé, kí ló ṣe?
Ibi báyìí, ibi báyìí ló ti rí.
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù, ṣe má tẹ̀ ẹ ní sùúrù, ṣe má tẹ̀ ẹ kú o. Ẹ tó bá ní ẹ má kú lọ nípa o, ẹ kú bájá tí kú tóun tó gbóró ni, ẹ kú bí àgbo tí kú ti rọ̀rọ̀ lọ́rùn. Ṣé ẹni tẹ́ pa ni tó wà lọ́rùn yóò máa wàwọ́ sí ní ìrètí yín, ìrètí yín, ìrètí yín bá.
Ṣàánú mi, ṣàánú mi. Mo ti ronú kúrò àṣẹ.
Ń bọ̀ ọ̀dà, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ṣe sùúrù.
Ẹlẹ́dàá mi lọ́jọ́ fún Ọlọ́run. Hospital wa
Ẹ wo fídíò yìí ti kọjá 1 minute, ṣé n post ẹ bẹ́ẹ̀?
Má bù sí ẹ.
Kí ló dé?
Má bù sí ẹ.
Ẹ jẹ́ n post ẹ, ẹ jẹ́ n post ẹ, ẹ jẹ́ lọ Insta story, Insta story ńkọ́?
Fẹ́mi, Ọlọ́run ní jẹ́ kúrò ẹ̀. Má bù sí ẹ. Ṣàánú mi, ṣàánú mi. Má bù sí ẹ. Má bù sí ẹ. Mo bẹ̀ torí ọlọ́, torí ọlọ́, torí ọlọ́.
Ọ̀dà, ń bọ̀, ń bọ̀, ń bọ̀, ń bọ̀, ń bọ̀.
Yé! Hospital wọ ibi bá mi tẹ̀. Bá mi fà, fàbí, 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 fàbí.
Yẹ yé, ìrìn kiri, yé, ọ̀dà yẹ,
Wọ́n ti wá sí, wọ́n ti bí sí. Fàbí, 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 báyìí. Fà! Yé!
kí mo fẹ́ ṣe báyìí? Ẹ yẹ dé, ó yẹ dé, ẹ dé, ẹ gbéra sọ, ẹ gbéra sọ.
Hospital. Má jẹ́ kú báyìí. Ẹlẹ́dàá mi ṣàánú mi.
Iṣẹ́ wà lára yín o, iṣẹ́ wà lára yín.
Ẹlẹ́dàá mi ṣàánú mi. Ẹlẹ́dàá mi ṣàánú mi.
Ọlọ́lọ́mọ tẹ́ jẹ́ o, ọlọ́lọ́mọ tẹ́ jẹ́ o, ọlọ́lọ́mọ tẹ́ jẹ́ o.
Ẹlẹ́dàá mi ṣàánú mi.
Ẹni sùúrù, ẹni díẹ̀ díẹ̀ díẹ̀, kí ló dé?
Yé!
Ẹni sùúrù o.
Ó mi sọ, ó mi sọ.
Ẹ yóò máa bù yín ni, yóò máa bù yín. Ẹ má dákẹ́ sí mi lọ, ẹ padà dákẹ́, àmọ́ ẹ má dákẹ́ sí mi lọ́wọ́, ẹ dákẹ́.
Oh, doctor. Hello, doctor. Poison! Ah, ah, really? Bó ló ti rí? Doctor Bonilẹ́yìn ti jẹ poison. Èmi àti ẹjọ́ jẹun láàárọ̀ yìí ni now. Ah, mo dárí. Ah, ọkọ mi. Yé! Ah, doctor, nǹkan kan gbọ́dọ̀ ṣọkọ mi o. Nǹkan kan gbọ́dọ̀ ṣọkọ mi, lẹ́yìn nìkan ni mo ní o. Okay. Okay, sir. Ẹ ṣé. Ah, ah, ṣé pé Lẹ́yẹ ò tí ì kú? Ó survived hospital. Ah, huh. Lẹ́yẹ, kó yá kú ló lè pè mí o. Ah, ah, kó yá kú ni o. Ẹni tó ń pè ẹ́ kò tí ì dákẹ́, olóhùn gbàgbọ́ ya. Àfi kó kú. Oh my God! Lẹ́yẹ! Oh Jesus! Lẹ́yẹ! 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 Bàbá fẹ́ sọ! Bàbá fẹ́ sọ! Ìwọ Lẹ́yẹ, àkútúkú ẹ̀ lọ́rọ̀ ọ̀run. Ẹ máa wo èèrà tó fẹ́ máa bá mi tákà. Ṣebí mo sọ fún ẹ. I told you you're going to regret it. Àbó orí nǹkan náà. Ò ráyé ẹ lóde. You can rot in hell. Rubbish. Ó fẹ́ máa bá mi jà lórí ogún ẹ̀gbọ́n mi. Olójú kòkòrò olè. Nǹkan tó yẹ ẹ́ nìyẹn. Kò kú mi o, I don't care. Àkútú kú ẹ lọ́rọ̀ ọ̀run. Òṣì, àbó orí nǹkan náà.
Answer. You are under arrest.
Yes.
Ìwọ.
Òótọ́ ni, òótọ́ ni.
I have a concrete two evidence against you here. Firstly, gbogbo nǹkan tó sọ látàárọ̀ ló wà recorded sí báyìí. And secondly, ìwọ àti so-called your husband, gbogbo nǹkan tó transpire láàrin méjì lórí record sí báyìí kó tó kú. And I have it as evidence. Sure you get. How could you? How could you?
You are too heartless. Obìnrin bìnrin, ó dẹ̀ pa èèyàn méjì nínú ilé.
And let me promise you this. You are going to jail for this. Yeah. And I bet you, you are gone.
Kò kí ń ṣẹjọ́ mi. Sister mi ni now. Wọ́n máa máa náwó fáwọn ará ìta, wọ́n máa máa ṣe nǹkan fáwọn èèyàn. Wọ́n máa mọ tí wọ́n máa ra expensive items. Wọn ò lè establish me all her life.
And she even knew she was going to die. She couldn't will all her properties to me. Wọn ò lè fún mi ní gbogbo nǹkan tó ní. Wọ́n kàn ṣe bó ṣe wù wọ́n ní gbòòrò, wọ́n náwó anyhow. Èmi dẹ̀ live life average person.
Ẹ pè wọ́n, ẹ sì bá wọn tó wọn gbọ̀ sí ilé.
And so?
Ẹ ló fún ẹ God láti pa wọ́n.
Is that why you killed her? Officer, call the ambulance.
Ah, ó ní láti rí ṣáàjì ẹ̀ jẹ́ ká mi wàláì ẹ ṣe wáyé ẹ máa jáde glo tẹ́tí ń wọ bíláàkì mo ti mọ̀ báyé yìí máa bàjẹ́ ni yé.
Stay there.
Ọ̀gá lẹ́yẹ.
Go to on your knee. On your knee.
Hello. Position the close, Omole Estate, number 2B.
Ọ̀dọ̀ àwọn èèyàn ní.
We need an ambulance.
Ayé mi o, ayé mi, ayé mi ti bàjẹ́ bá ẹ sì ó pààyàn